Ibi ẹ fàánú máyé mo wá yìn ọ́ o bàbá.
Mi dé,
Ọlọ́run mi,
Ìyìn ògo yẹ ọ́.
Ibi ẹ fàánú máyé mi dé, mo wá yìn ọ́ o bàbá. Ọlọ́run mi, ó kú iṣẹ́ rẹ̀ o bàbá.
Ibi ẹ fàánú máyé mi dé, mo wá yìn ọ́ o bàbá.
Ọlọ́run mi, ìyìn ògo yẹ ọ́. Ibi ẹ fàánú máyé mi dé, mo wá yìn ọ́ o bàbá. Ọlọ́run mi, ó kú iṣẹ́ rẹ̀ o bàbá.
Ọwọ́ rẹ méjì méjì sálọ́run ìyanu. Ọba tó fàánú wá mi rí. Ibi ẹ fàánú
Máyé mi dé, mo wá yìn ọ́ o bàbá. Ọlọ́run mi, ìyìn ògo yẹ ọ́. Ibi ẹ fàánú máyé mi dé, mo wá yìn ọ́ o bàbá. Ọlọ́run mi, ó kú iṣẹ́ rẹ̀ o bàbá.
Sọ bẹ́ẹ̀.
Ibi ò fàánú máyé mi dé, mo wá yìn ọ́ o bàbá.
Yìn ọ́ bàbá.
Ọlọ́run mi, ìyìn ògo yẹ ọ́. Ibi ò fàánú máyé mi dé, mo wá yìn ọ́ o bàbá. Ọlọ́run mi,
Ó kú iṣẹ́ rẹ̀ o bàbá.
Ìpele tó fàánú gbé mi délé ni kì í ṣọgbọ́n orí mi. Àánú ni o, ó kọjá ọjọ́ orí wa o. Níbi ó fàánú báyé wa dé o, àwa yìnyín o bàbá. Ọlọ́run mi, òkú iṣẹ́ rẹ̀ o, ẹ pariwo sókè.
Ibi ẹ fàánú máyé mi dé, mo wá yìn ọ́ o bàbá.
Ó ṣé. Ayérayé bàbá.
Ọlọ́run mi, ìyìn ògo yẹ ọ́.
Àánú ni
Ibi ẹ fàánú máyé mi dé, mo wá yìn ọ́ o bàbá. Ọlọ́run mi, ó kú iṣẹ́ rẹ̀ o bàbá.
Ó fàánú gbé tálákà wá látòrí àkìtàn o, láti wá jókòó pẹ̀lú ọmọ aládé. Ó gbé ọ̀kan sókè, ó tún rẹ ọ̀kan sílẹ̀ o. Àánú la rí gbà o, ọgbọ́n orí kọ́ ò bàbá. Ó yá ibi ẹ̀ fàánú, àánú, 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 àánú.
Máyé mi dé, Ìyìn ògo yẹ ọ́.
Ó ibi ẹ̀ fàánú máyé mi dé.
Mo wá yìn ọ́ o bàbá.
Ah,
Ọlọ́run mi, ó kú iṣẹ́ rẹ̀ o bàbá.
Torí náà ẹ máa wí pé mo mọ̀ pé
Pẹ̀tún
Tún lè ṣe.
Agbára yìí jù bẹ́ẹ̀ lọ.
Mo mọ̀ pé tún lè ṣe. Agbára rẹ̀ jù bẹ́ẹ̀ lọ.
Ọlọ́run
Ayérayé o. Ọlọ́run tá Jèhófà. Mo mọ̀ pé tún lè ṣe.
Agbára rẹ̀ jù bẹ́ẹ̀ lọ.
Ó jù bẹ́ẹ̀ lọ o.
Mo mọ̀ pé tún lè ṣe.
Pé ẹ tún lè ṣe bàbá mi o.
Agbára rẹ̀ jù bẹ́ẹ̀ lọ.
Ó jù bẹ́ẹ̀ lọ o.
Mo mọ̀ pé tún lè ṣe.
Pé ẹ tún lè ṣe bàbá mi.
Agbára rẹ̀ jù bẹ́ẹ̀ lọ.
Torí pé
Ọlọ́run ayérayé o.
Ọlọ́run ayérayé.
Ọlọ́run jáde yóò Ọlọ́run ìpè yìí.
Ọlọ́run
Mo mọ̀ pé tún lè ṣe. Agbára rẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Owó di Jẹ́ríkò lọ́jọ́ sí ẹ tún lè ṣe ò bàbá. Àgàn lọ́jọ́ ọjọ́ sí ó dọlọ́mọ o. Òkun rí yọ ó sá Jọ́dánì padà sẹ́yìn o. Agbára rẹ̀ ló jí òkú Lásárù dìde. Mo mọ̀ pé tún lè ṣe. Agbára rẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ẹ pariwo sókè. Mo mọ̀ pé tún Ẹ̀yin tẹ́ bá nígbàgbọ́ nínú ìpè yìí.
lè ṣe. Agbára yìí jù bẹ́ẹ̀ lọ.
Ọ̀gá ọ̀gá ó jù bẹ́ẹ̀ lọ o.
Mo mọ̀ pé tún lè ṣe. Agbára yìí jù bẹ́ẹ̀ lọ.
Ọlọ́run Ọlọ́run
Ọlọ́run ayérayé o.
Já Jèhófà.
Ọlọ́run já Jèhófà.
Ọlọ́run bá ń gbóyè.
Ó mọ̀ pé tún lè ṣe. Agbára yìí jù bẹ́ẹ̀ lọ.
Iṣẹ́ tí èmi ṣe, ẹ̀yin yóò ṣe, ẹ ó ṣe jù bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni.
Bó ti wà látètè kọ́ ṣe, ó ń bẹ nísinsìnyí o. Bẹ́ẹ̀ ló máa rí títí ayé àìnípẹ̀kun. Ìwé mímọ́ sọ fún mi wípé ó ní Jésù yìí o. Ọ̀kan ní lánàá, ọ̀kan ní lónìí títí ayé. Yé torí náà, àmọ̀ pẹ́ tún lè ṣe. Agbára rẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ẹ máa gbọ́ Ọlọ́run ayérayé o, ẹ fetí sílẹ̀. Ọlọ́run bá ń gbóyè. Yé, mo mọ̀ pẹ́ tún lè ṣe. Agbára rẹ̀ jù. Ẹ pariwo pẹ̀lú agbára kọ́ba mi gbọ́.
Mo mọ̀ pé tún lè ṣe. Agbára yìí jù bẹ́ẹ̀ lọ.
Agbára rẹ̀ ga o.
Mo mọ̀ pé tún lè ṣe. Agbára yìí jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run ayérayé o.
Ọlọ́run ayérayé.
Ọlọ́run jáde Yorùbá. Mo mọ̀ pé tún lè ṣe. Agbára yìí jù bẹ́ẹ̀ lọ.
Ó yá gbé ọwọ́ méjì sókè. Gbé sókè, gbé sókè. Àánú rẹ ló
Sọ̀rọ̀.
Ee,
Bàbá agbára mi mà kọ́ o.
Adélébó Sọ́tò Yaba.
Ìwọ ni.
Àánú rẹ̀ ló ń sọ̀rọ̀. Bàbá.
Agbára mi mà kọ́ o. Ìwọ ni. Àánú rẹ ló ń sọ̀rọ̀ o. Bàbá agbára mi mà kọ́ o.
Bàbá. Agbára kọ́.
Ìwọ ni.
Àánú rẹ̀ ló ń sọ̀rọ̀. Bàbá. Àánú rẹ̀ ló ń sọ̀rọ̀ o. Ah, bàbá o, agbára mi máa kọ́ o. Ìwọ ló gbógo fọ́lẹ̀.
Àánú rẹ ló ń
Ó sọ̀rọ̀, ó sọ̀rọ̀.
Bàbá agbára mi mà kọ́ o. Ìwọ ni.
Àánú rẹ̀ ló ń gbé mi sókè lójoojúmọ́. Ó pọ̀tá mọ́ o, kò sóhun tọ́ta lè ṣe lórí ọ̀rọ̀ ayé mi. Ó pa wọ́n lẹ́nu mọ́, ó sọ̀tà dọ́lẹ̀ o. Bàbá agbára mi kún àkọ́ o. Ọlọ́run bá ń gbóyè mà ní.
Àánú rẹ ló ń
Ẹ sọ̀rọ̀.
Bàbá agbára mi mà kọ́ o. Ìwọ ni.
Ó yá wípé bàbá nítorí ọ̀rọ̀ rẹ mo gbé ọ̀gá o.
Bàbá nítorí ọ̀rọ̀ rẹ mo gbé ọ̀gá.
Ọwọ́, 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 ọwọ́. Àtàbàtúbú Elédùmarè. Àpáta ayérayé. Ọlọ́run tó ń jẹ́ èmi ni. Àṣòro kọlù bí ògiri gbígbẹ. Àtàbàtúbú, Àtàbàtúbú Elédùmarè.
Bàbá nítorí ọ̀rọ̀ rẹ mo gbé ọ̀gá o.
Bàbá nítorí ọ̀rọ̀ rẹ mo gbé ọ̀gá.
Ẹ̀mí mímọ́ ti dé o. Màyé kéde ní abá. Àwọn áńgẹ́lì ti wọlé sáàrin wa. Wọ́n milẹ̀ títí wọ́n rìn pẹ̀lú iná àti àrá. Ọba àwọn ọba. Bàbá nítorí ọ̀rọ̀ rẹ mo gbé ọ̀gá o.
Nítorí ọ̀rọ̀ rẹ mo gbé ọ̀gá.
Wípé ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ ńlá, bàbá náà wọ̀ rẹ̀ o, ọlọ́wọ́ ńlá. Ayé kéde ní bàbá
Bàbá náà wọ̀ rẹ̀ o, ọlọ́wọ́
Ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ ńlá, bàbá náà wọ̀ rẹ̀ o.
Lọ́wọ́ ńlá, ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ ńlá, bàbá náà wọ̀ rẹ̀ o, ọlọ́wọ́ ńlá.
Yes, yes, yes. Bàbá náà wọ̀ rẹ̀ o, ọlọ́wọ́ ńlá.
Bàbá náà wọ̀ rẹ̀ o, ọlọ́wọ́ ńlá.
Ọlọ́run náà wọ̀ rẹ̀ o, ọlọ́wọ́ ńlá.
Bàbá náà wọ̀ rẹ̀ o, ọlọ́wọ́ ńlá.
Ó yá wípé bàbá do wonder o.
Tètè do wonder.
Ọlọ́run bá ń gbé.
Bàbá do wonder o. Tètè do wonder.
Bàbá do wonder.
Bàbá do wonder o.
Yes, ọwọ́ Ọlọ́run bẹ níbí o.
Tètè do wonder.
Ó yá do wonder.
Bàbá do wonder o. Tètè do wonder.
Ọlọ́run wá ṣe ìyanu.
Bàbá do wonder o.
Yes. Ó dé, ó màmá dé o, ọmọ aládé wúrà dé.
Ó dé, ọmọ aládé wúrà dé.
Ọmọ aládé wúrà dé.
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 Agbára Ọlọ́run tí ẹnikẹ́ni ò lè dá dúró.
Unstoppable power of God.
Fún gbogbo àwọn tó rí àmì mẹ́ta ṣe.
For as many that can say three amen.
Agbára Ọlọ́run tó ń já ìdè.
The power of God that breaks bondage.
Agbára Ọlọ́run tó ń tú ìdè.
The power of God now loose bondage.
Ó yá kó wọlé sí ọ lára.
Let it enter into your body now.
Níbi gbogbo tí ẹ ti ń gbọ́ ohùn mi, gbogbo ọwọ́ tó wà lára rẹ
Wherever you are listening to my voice, every evil hand in your body
tó ń yọ àgọ́ ara rẹ lẹ́nu, gbogbo ọwọ́ tó wà lára rẹ tó ń tilẹ̀kùn ire mọ́ Rabo seketeri sandalia.
that is tormenting your health, every hand in your body shutting the door of goodness against you,
Iná lè jáde.
Fire, send it out.
Yes, yes.
Burn it, burn it.
Ọwọ́ yẹn jáde.
The hand is coming out.
Ọwọ́ yẹn ló ń jáde yẹn.
That's the hand coming out.
Ọwọ́ yẹn ló ń jáde yẹn.
The hand is coming out now.
Aha.
Yes.
Agbára Ọlọ́run rìn kọjá.
That's the move of God's power.
Olúwa lẹ́ẹ̀kan sí lónìí,
Lord, once again today,
ṣiṣẹ́ agbára láàrin wa.
walk mightily in our midst.
Àti a rí ọ lójú iṣẹ́ bó ti ń ṣe tẹ̀síwájú iṣẹ́ rẹ.
We see you at work as you do it, continue to work in our midst.
Ògo ní fún orúkọ rẹ.
Glory be to your name.
Jésù Olúwa wa.
In Jesus' name we are prayed.
Ẹ ṣáájú ẹnìkan jókòó kẹ́ pariwo fáyàyàyà.
Sit before somebody and shout fire, yeah, yeah.
À ń ṣiṣẹ́ lórí àkọlé tí mo pè ní
We are working on what I've titled
àdúrà tó ń pe àṣeyọrí jáde.
Prayers that calls forth success.
Àdúrà tó ń pe àṣeyọrí jáde.
Prayers that calls forth success.
Apá kìíní.
Part 1.
Ìpele àdúrà yìí máa jẹ́ apá mẹ́ta.
This prayer section is going to be in three parts.
Mo fẹ́ jẹ́ kó o mọ̀ pé kò sí ẹni tí Ọlọ́run dá tí kò dá àṣeyọrí mọ́.
I want you to know there is no man created by God without success.
Nígbà tí Ọlọ́run dá ọ, ó dá ọ pé.
When God created you, He created you completely.
Nígbà tó dá ọ, ó dá ọ mọ́ ògo.
When He created you, He created you with glory.
Ó dá ọ mọ́ àṣeyọrí.
He created you with success.
Bíbélì sọ pé ní àwòrán rẹ̀ ló dá ọ.
The Bible says He created you in His image.
Ọlọ́run wa kì í dẹ̀ ṣe aláṣetì.
And our God is not a God of uncompletion.
Aláṣeyọrí ni.
He is a successful God.
Nípa agbára rẹ̀, ó pe àṣeyọrí jáde láti inú ilẹ̀.
By His power, He called forth success from the ground.
Ó pe àwọn ewéko jáde láti inú ilẹ̀ pé kí wọ́n máa so èso.
He called for the grasses and fruits from the ground to sow seeds.
Nípa ọ̀rọ̀ ẹnu rẹ̀, ó sọ̀rọ̀, a sì dá ayé.
Through the words of His mouth, He spoke and the earth was created.
Bákan náà, torí pa dá ọ ní àwòrán Ọlọ́run,
Also, because you were created in the very image of God, you too must be successful.
ìwọ náà gbọ́dọ̀ jẹ́ aláṣeyọrí. Sọ fẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ pé aláṣeyọrí ni mí.
Tell the person beside you that I'm a successful person.
Torí ẹ̀mí ò fẹ́ kó o pàdánù àwọn ìpàdé mẹ́ta yẹn.
And that is why I don't want you to miss these three programs.
Ọ̀pọ̀lọpọ̀ ló ti sọ àṣeyọrí nù láti inú oyún.
Many lost their success from the womb.
Ọ̀pọ̀lọpọ̀ ló ti sọ àṣeyọrí nù lọ́jọ́ ìbí tí wọ́n bí wọn.
Many lost the success of their life on the day they were born.
Lọ́jọ́ ayọ̀ ni ọ̀tá fi ẹ̀tàn gba àṣeyọrí lọ́wọ́ ẹlòmíràn.
Some people, it was on the day of celebration, the enemy deceitfully took success from them.
Oúnjẹ lẹlòmíì jẹ lójú àlá, ó dẹ̀ sọ àṣeyọrí nù.
Some people ate in the dream, and that was the end of success in their lives.
Ọ̀rẹ́ lásán lẹlòmíì ní àṣeyọrí dẹ̀ bọ́ lọ́wọ́ rẹ̀.
Some people only had some friends, and that was the end of success in their lives.
Bíbélì sọ nínú ọ̀rọ̀ Ọlọ́run níbì kan.
The Bible says in the word of God somewhere, it says,
Ó nígbà tí wọ́n bá wí pé ọgbẹ́ wo ló wà lára rẹ̀ yìí,
when they say what wound is on the body,
Ọlọ́run yóò wí pé èyí ni ọgbẹ́ tí a ṣá mi ní ilé ọ̀rẹ́ mi.
it says this, you will tell that this is the wound from my friend's house.
Ẹni tẹ́lòmíì bá pa ìrìn àjò pọ̀ gẹ́gẹ́ bí ọ̀rẹ́ ló gba àṣeyọrí lọ́wọ́ rẹ̀.
Some people, it was those they partner with as friends that took their success.
Báyìí ni Olúwa ní kí n sọ sí ayé rẹ.
Thus saith the Lord to your life.
Àṣeyọrí rẹ tí wọ́n fi ẹ̀tàn gbà lọ́wọ́ rẹ,
Your success that was deceitfully taken, and the one that was taken forcefully,
àti tí wọ́n fi agbára gbà lọ́wọ́ rẹ, ó yá gbà padà.
recover back now.
Ìwé Joshua orí 1 ẹsẹ̀ 8.
The book of Joshua chapter 1 and verse 8.
Àdúrà tó ń pe àṣeyọrí jáde.
Prayers that call for success.
Ìwé Joshua orí 1 ẹsẹ̀ 8 wípé
Joshua chapter 1 and verse 8 says, "This book of the law
ìwé òfin yìí kò gbọ́dọ̀ kúrò lé ẹnu rẹ,
shall not depart out of thy mouth,
ṣùgbọ́n ìwọ ó máa ṣe àṣàrò nínú rẹ̀ lé ọ̀sán àti lé òru, kí wọ́n kí ó lè máa kíyèsí,
but thou shalt meditate therein day and night, that thou mayest observe to do.
Kí ìwọ kí ó lè máa kíyèsí.
That thou mayest observe to do."
Mo fẹ́ kó o falà síbẹ̀ yẹn o.
I want you to underline that place.
Kí ìwọ kí ó lè kíyèsí àti ṣe gẹ́gẹ́ bí gbogbo èyí tí a kọ sínú rẹ̀.
That thou mayest observe to do according to all that is written therein.
Nítorí nígbà náà ni ìwọ ó ṣe ọ̀nà rẹ ní rere.
For then thou shalt make thy way prosperous, and
Nígbà náà ni yóò sì dára fún ọ.
thou shalt have good success.
Ẹ jẹ́ kí n tú ọ̀rọ̀ Ọlọ́run yìí díẹ̀ ká tó lọ gbàdúrà.
Let me explain the scripture a little before we pray.
Àkọ́kọ́ tá a rí mbẹ̀ ni ó ní ìwé òfin yìí.
The first thing we saw was this book of the law, which we are talking about is the Bible.
Ní tá à ń sọ nípa rẹ̀ ní Bíbélì. Ó ní kò gbọ́dọ̀ kúrò lé ẹnu rẹ.
It says it must not depart out of thy mouth.
Ìyẹn ni pé tó bá fẹ́ jẹ́ aláṣeyọrí láyé,
It means if you want to be successful in life,
o gbọ́dọ̀ fi Bíbélì ṣe ọ̀rẹ́ rẹ.
you must make the Bible your intimate friend.
O gbọ́dọ̀ máa yẹ ọ̀rọ̀ Ọlọ́run wò ní gbogbo ìgbà.
You must check the scriptures at all times.
Kì í dẹ̀ ṣe pé kó kà á nìkan.
And not just reading it alone.
Ó ní ṣùgbọ́n ìwọ ó máa ṣe àṣàrò
It says, but thou shalt meditate therein.
nínú rẹ̀.
Therein.
Àṣàrò ní kó ka ọ̀rọ̀ Ọlọ́run yẹn tán.
To meditate is to read the word of God
Kó máa wá jíròrò nínú ọkàn rẹ pé kí ni ọ̀rọ̀ Ọlọ́run yìí ń sọ nípa ayé mi.
and begin to ponder on it in your heart that what does it say concerning my life?
Kí lolúwa ń bá mi sọ?
That what is the Lord saying to me?
Kó o rò ó jinlẹ̀.
You think about it deeply
Èyí tó bá jẹ́ ọ̀rọ̀ tó máa mú tó máa claim mọ́ ayé rẹ,
and to know if it's going to be a word you have to claim into your life, you are going to read it and then personalize it.
wàá kà wàá dẹ̀ máa pè mọ́ra rẹ. Àti kọ́ wípé orí ni èmi yóò jẹ́, èmi kì í sì ṣe ìrù.
It is written, I shall be the head and not the tail.
Nítorí náà láti òní lọ, ibi gbogbo tí n bá dé, ipò iwájú ni mò máa máa wà.
So therefore, as from today, wherever the sole of my feet shall step, I will always be at the front line.
A kọ́ wípé kò sí ohun ìjà olóró tí a ṣe sí mi tí ó pa mí lára.
It is written, no weapon formed against me shall prosper.
Àwọn ọ̀rọ̀ yìí ó máa ṣe àjíròrò nínú rẹ̀.
You are going to meditate on these words.
Àṣàrò yẹn á wá jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run yẹn di ara rẹ̀.
And that will make that word become your reality.
Tó bá ti ń ka ọ̀rọ̀ Ọlọ́run tó dẹ̀ ń ṣe àṣàrò níbẹ̀, ó máa fún ọ lọ́gbọ́n láti máa bá àwọn ènìyàn sọ̀rọ̀.
As you read and meditate God's word, it will give you wisdom on how to communicate with people.
O ò ní gbé ìgbésẹ̀ láì jẹ́ pé o fi lọ Ọlọ́run.
You won't take steps without informing God.
Tó bá ti ń yẹ ọ̀rọ̀ rẹ̀ wò tó ń ṣe àṣàrò, yóò máa bá ọ sọ̀rọ̀.
When you check his scriptures and you meditate, he will speak to you and he will direct you.
Yóò máa tọ́ ọ sọ́nà. Tó o bá fẹ́ jẹ́ aláṣeyọrí, lẹ́yìn tó ti fi ayé rẹ fún Jésù, ohun tó kàn náà ni pé kó o máa ṣe àṣàrò nínú ọ̀rọ̀ Ọlọ́run.
If you want to be successful, after you have given your life to Jesus, the next thing is to meditate on God's word.
Ó ní lé ọ̀sán àti ní òru.
It says day and night.
Bó o ṣe ń jẹun lẹ́ẹ̀mẹ́ta lójúmọ́ náà ló máa yẹ ọ̀rọ̀ Ọlọ́run wò lẹ́ẹ̀mẹ́ta lójúmọ́.
As you take three square meal, you are expected to check the word of God three times daily as well.
Ó ní kí ìwọ kí ó lè kíyèsí àti ṣe gẹ́gẹ́ bí gbogbo èyí tí a kọ sínú rẹ̀.
It says that thou mayest observe to do according as it is written.
Ìyẹn ni pé gbogbo ọ̀rọ̀ t'Olúwa sọ láti tọ́ ọ sọ́nà wàá máa mú un ṣẹ.
It means everything the Lord says to lead you, you will fulfill it.
Gbogbo àwọn àṣẹ tó pa fún ọ wàá dẹ̀ máa mú wọn ṣẹ.
And you are going to fulfill every commandment of His word.
Bó bá ka ọ̀rọ̀ Ọlọ́run dáradára, wàá mọ̀ pé ó sọ̀rọ̀ nípa ẹ̀ṣẹ̀, wàá sá fún ẹ̀ṣẹ̀.
If you read the word of God very well, you will know He speaks about sin. You will flee from sin.
Tó bá ka ọ̀rọ̀ Ọlọ́run dáradára, wàá mọ̀ pé ó sọ nípa fífi fúnni, ó sọ nípa ìdámẹ́wàá àti nípa àwọn òfin tó kù.
If you read the word of God very well, you will know He speaks about giving. It spoke about tithing. It also made mention of other laws.
Ó ní ẹnìkan wà tó ń hawọ́ ju bó ṣe yẹ lọ, ó ní kìkì sí àìní ni.
It says there is a man that withholdeth. He said he lacks a lot.
Ẹnìkan wà tó ń fúnká, onírú ẹni bẹ́ẹ̀ a máa bí sí i.
And there is a man that gives. Such a man would increase.
Ó ní ẹ̀yin ti jà mí lólè.
He said, ye have robbed me.
Nípa báwo la ṣe jà ọ́ lólè?
How did you rob him?
Nípa ìdámẹ́wàá àti ọrẹ. Gbogbo àwọn ọ̀rọ̀ Ọlọ́run yìí tó bá ń mú wá sójú ìṣe, tó ń bu ọlá fún Ọlọ́run àti ọ̀rọ̀ rẹ̀, tó sì ń sá fún ẹ̀ṣẹ̀, nǹkan kan á wá ṣẹlẹ̀.
Through tithes and offering. When you practicalize this word of God and you honor God and His word and you flee from sins, something will happen.
Ẹnìkan kó bá mi ka Joshua chapter 1 verse 8 yẹn.
Let somebody read Joshua 1 and verse 8.
Ìwé òfin yìí kò gbọdọ̀ kúrò lẹ́nu rẹ.
Yes.
Ṣùgbọ́n ìwọ ó máa ṣe àṣàrò nínú rẹ̀ ní ọ̀sán àti ní òru, kí ìwọ kí ó lè kíyèsí àti ṣe gẹ́gẹ́ bí gbogbo èyí tí a kọ sínú rẹ̀.
Aha. Gẹ́gẹ́ bí gbogbo èyí tí a kọ sínú rẹ̀. Ibi tá à ń lọ rèé o. Yes.
That is where we are going.
Nítorí ní ìgbà náà ìwọ ó ṣe ọ̀nà rẹ ní rere.
Nítorí nígbà náà kò sọ pé ní Ọlọ́run yóò ṣe ọ̀nà rẹ ní rere o.
He didn't say, I will make your way
Àmín.
Ẹ farabalẹ̀, ẹ jẹ́ ká gbọ́ àárín yẹn.
prosperous.
Kò sọ pé nígbà náà lọ́lọ́run á ṣe ọ̀nà rẹ ní rere.
He didn't say, then God will make your way prosperous.
N tó sọ kọ́ nìyẹn.
No, that was not it.
Ó ní nígbà tó bá ń yẹ ìwé òfin yìí wò, tó jẹ́ kó kúrò lẹ́nu rẹ, tó ń sọ nígbà gbogbo, tó mú ọ̀rọ̀ Ọlọ́run iṣẹ́, tó ń ṣe àṣàrò nínú rẹ̀ lọ́sàn-án àti lóru.
He says, after you have checked through the scriptures and you don't allow it to pass from your mouth, and you confess it on daily basis, and you fulfill this God's word, and you meditate therein day and night,
Ó ní tó bá ti ń kíyèsí àti ṣe gbogbo ẹ̀.
when you observe it,
Nítorí nígbà náà, ẹ jẹ́ ká jọ ka ibẹ̀ yẹn.
it says, and then,
Nítorí nígbà náà ni ìwọ ó ṣe ọ̀nà rẹ ní rere.
for then thou shalt make thy way prosperous.
Read it very well. The Bible did not say and God will make your way prosperous.
Bíbélì ò wí pé Ọlọ́run á ṣe ọ̀nà rẹ ní rere.
No. Ó ní ìwọ gangan fúnra rẹ, ó máa ṣe ọ̀nà rẹ ní rere.
It says, you yourself, you will then make your way prosperous.
Torí ìṣerere rẹ ó wà nínú ìwé yìí.
Because your prosperity is in the scripture.
Àṣeyọrí rẹ wà ńbẹ̀.
It is here.
Tó o bá ti ń ka ọ̀rọ̀ Ọlọ́run, wàá ṣe ọ̀nà rẹ ní rere.
As you read God's word, you make your way prosperous.
Tí ọ̀nà rẹ bá ti já sí rere, tó ń jẹ́ àṣeyọrí nìyẹn.
And when your way is prosperous, that is success.
Ó ní nígbà náà ni yóò sì dára fún ọ.
He said, then thou shalt have good success.
Nígbà tó bá ti bu ọlá fún ọ̀rọ̀ Ọlọ́run,
After you have honored God's word
tó ti yẹ ọ̀rọ̀ rẹ̀ wò, tó mọ tó ń sọ nípa rẹ̀, tó takésé sí tí ń ṣe ti ẹ̀ṣẹ̀.
and you have examined this word, you know what his word says concerning you, and you depart from that which is called sin.
Ó ní nítorí nígbà náà ni ìwọ ó ṣe ọ̀nà rẹ ní rere.
It says, then thou shalt make thy way prosperous.
Mo máa ń fi àwọn èèyàn tó máa ń gbàyàn lójú ṣe yẹ̀yẹ́.
I just make jest of those that dupe people.
Ó ń parọ́ gbowó.
You lie to collect money from people.
Ó ń gbẹ́ kòtò àìní fún ayé ara rẹ ni.
You are digging the pit of lack for yourself.
Ó ráwọn èèyàn
You saw people.
and you are taking advantage of them.
O wá ń lo ọgbọ́n fún wọn.
Ẹ̀ n tí ò ṣẹlẹ̀ wá ló ṣẹlẹ̀ kó lè rówó gbà.
You will tell them that which did not happen to extort them.
Irú ẹni bẹ́ẹ̀ ò lè ga láyé láyé.
Such a person can never attain greater heights.
Ẹni bẹ́ẹ̀ ò lè ga, á kàn máa sáré ni kò ní bá a.
Such person will keep striving without getting there.
Wọ́n fi ẹ́ sí ipò kan níbi iṣẹ́, ìwọ ló wà níbi tí owó wà.
You are placed in a monetary department and you are now stealing from the money.
Ó wá ń jí owó yẹn. Àṣeyọrí yẹn ó máa jìnnà sí ọ.
Success will be far from you.
Kò sí bó ṣe màdúrà gbà tó.
No matter how prayerful you might be,
Wàá kàn máa gbọ́ pé òjò àṣeyọrí ṣú ni kò ní rọ̀ lé ọ lórí.
you will only hear about the heavy downpour of rain that's about to fall.
Àfi kó gbọ́ràn.
But it will fall. Only if you are obedient.
Nígbà tí mo ń ṣiṣẹ́ as an auditor,
While I was working, gẹ́gẹ́ bí awòwé wò,
ọ̀gá wa ní kí n lọ ra flash drive
a boss sent me to get a flash drive for some supervisors.
fáwọn supervisors kan. Wọ́n dẹ̀ pọ̀.
And they were much.
Nígbà yẹn ó dáa pé 1,000 ni wọ́n ń ta.
Then it was sold for 1,000 naira.
Láti branch tí mo wà, mo wá wá sí Computer Village.
So I went to Computer Village from my branch.
Bí mo ṣe débẹ̀, bí tí mo ti máa ń rajà nìyẹn.
On getting there, that was where I normally patronize them.
Mo wá bá ọmọkùnrin kan níbẹ̀, kì í ṣe ẹni tó níbẹ̀ gangan.
I met a man there, not the owner of the business.
Mo ní mo fẹ́ ra flash drive.
I told him I wanted to get flash drive.
Mo ní, how many flash drive do you want?
Ó ní mélòó ni ẹ fẹ́?
Mo sọ dá pé ó ń lọ bí 32 or thereabout.
It's about 32 or thereabout.
Ó ní iye báyìí ni.
He said it's so so amount.
Mo ní 1,000 náà ń tà, mo máa ń rajà ń bì.
He said it's 1,000.
Ọ̀gá ẹ̀ ń kọ́?
Where's your boss?
Ó ní kò sí around.
He said he's not around.
Ó lókè, wọ́n á ta fún mi 1,000.
He said he will sell it for me for 1,000.
Mo dẹ̀ fún lówó.
Then I gave him money.
Ló bá mú receipt jáde.
And he brought out the receipt.
Mo ní kó kọ orúkọ iléeṣẹ́ wa yẹn síbẹ̀.
I told him to write the name of our organization.
Ó ní, ọ̀gá, how much should I write?
He said, èló ni kí n kọ?
Bá a ṣe ń sọ lọ́wọ́, lọ̀gá ẹ̀ bá dé.
While we're saying it, the boss came in.
Mo ní, what did you say?
Mo ní kí ló sọ?
Ó ní, how much should I write?
Ní èló ni kóun kọ?
Mo ní, look at me very well.
Mo ní wò mí dáadáa.
Do I look like a robber?
Ǹjẹ́ mo jẹ́ adigunjalè ni?
Ọ̀gá ẹ̀ bá ní, pastor, wetin happen now?
The boss said, Pastor, kí ló ṣẹlẹ̀?
Ask your boy.
Mo ní béèrè lọ́wọ́ ọmọ rẹ̀.
Ọ̀gá, no be so everybody dey do.
Àkóso gbogbo èèyàn ṣe máa ń ṣe.
I just ask am say make I add money for am.
Mo kàn béèrè bóyá ṣé kí n bá fowó kún.
Ah, okay, you no know pastor. Pastor Tunde, you no know am.
O mọ Pastor Túndé ni pastor rẹ̀.
He will not accept.
Wọn ò ní gbarú ẹ̀.
Write 1,000 for him.
Kọ 1,000 naira fún wọn.
Tó bá jẹ́ lómi ni, a ní lórí ẹyọ kan yẹn, 500 500 lọ́nà 32.
If there to be some people, you say on each one, 500 naira times 32.
Ntí ò jẹ́ ká yí ẹlòmíì tẹ̀síwájú nìyẹn.
That is the reason why some people do not express.
Ayé rẹ̀ ò dẹ̀ lè tẹ̀síwájú àfi kó yí padà.
And such life cannot progress except such a man change.
Wọ́n ní kó lọ ra nǹkan wá, ó wá fowó lé.
They ask you to go and purchase some things and you added money to it.
Wà ní o ti rí fà.
You will say you have gotten a wolf.
Ó máa fẹ́ lápò ya.
It will tear your pocket to pieces.
Tó o bá fẹ́ ṣe àṣeyọrí láyé, o gbọ́dọ̀ jẹ́ olódodo.
If you want to be successful in life, you must be faithful.
Abájọ Dáfídì wípé èmi ti wà ní èwe, èmi sì dàgbà, èmi ò rí ká kọ olódodo sílẹ̀.
No wonder David said, I was young and now I am old. I have never seen a righteous man forsaken, neither his seed beg for bread.
Tàbí kírú ọmọ rẹ̀ máa ṣàgbéjẹun. Wọ́n lè sọ pé ọ̀dẹ̀ ni ẹ́.
They may call you a fool.
You are too faithful.
Wo o jẹ́ olótìtọ́ jù.
Nínú ayé tá a wà yìí, ìwọ sì ń ṣe olódodo.
In this world, you are still faithful.
Time will tell.
Wo Àkókò yóò sọ.
Mo mọ àwọn kan tá a jọ ṣiṣẹ́ ń gbà yẹn tó jẹ́rú tó ń ṣe nìyẹn.
I knew some people who were into that while we're working.
Lónìí níbi tí n bá ti dúró, wọn ò lè dúró síbẹ̀.
Today they can't stand wherever I stand.
Àbájọ Bíbélì wípé òdodo ní gbé orílẹ̀-èdè lékè.
No wonder the Bible says righteousness exalts a nation.
Tó o bá ti lè ṣe òdodo nínú kíún,
If you cannot be faithful in little, you cannot get to the top in life.
o ò lè débi gíga láyé. Before we pray, you need to get this understanding.
Kí a tó gbàdúrà, o ní láti ní òye yìí.
You must be a man and woman that is faithful to God.
O ní láti jẹ́ ọkùnrin àti obìnrin tó jẹ́ olótìtọ́ sí Ọlọ́run.
Wo bí o lè máa sọ pé ṣèbọ́gà tí mò ń bá ṣiṣẹ́ kò san salary tó dáa fún mi.
Look here, you may say your boss is not paying you well.
He's denying me my right.
Ó ń fi ẹ̀tọ́ mi dù mí.
Ẹ ò ṣe fi iṣẹ́ yẹn sílẹ̀ kó lọ wá mi.
Why not leave that job and get another one?
Níwọ̀n ìgbà tó o bá sì wà ń bẹ̀, ó ṣojúṣe ẹ̀ kò ṣojúṣe ẹ̀, o gbọ́dọ̀ jẹ́ olódodo sí i.
In as much as you are still there, whether he performs his right or not, you must be faithful to him.
Torí pé ohun tí èèyàn bá fúrúgbìn,
Because whatsoever a man soweth, he shall reap.
òun ló máa ká. The law of harvest states that whatsoever a man soweth,
Òfin ìkórè. Ó sọ wípé ohunkóhun tí ènìyàn bá fúrúgbìn ni yóò ká
he shall reap with multiplying effect.
pẹ̀lú èlé.
Ṣé o lè 10,000 ní wọ́n já ọ̀gá ẹ̀?
You stole 10,000 from the boss.
Wọ́n á já wọ́n náà ló lé 1 million.
They are going to rob you of 1 million.
Ìtí mò ń sọ ẹ̀ láìkí ẹ̀.
You don't like what I'm talking about.
We need to pray with understanding.
A ní láti gbàdúrà pẹ̀lú òye.
Ẹ jẹ́ á yẹ ọ̀rọ̀ Ọlọ́run kan wò ká tó lọ gbàdúrà.
Let's check one more scripture before we pray.
Timothy kìíní orí 4 ẹsẹ̀ 15 rẹ̀.
First Timothy chapter 4 and verse 15.
Lẹ́yìn eléyìí a ó sì wọnú àdúrà lọ.
And after this, we're going to launch into prayers.
Àdúrà tó ń pe àṣeyọrí jáde.
Prayer that calls forth success.
Ọ̀rọ̀ Ọlọ́run wípé máa kíyèsí nǹkan wọ̀nyí.
The word of God says, meditate upon these things.
Fi ara rẹ fún wọn pátápátá.
Give thyself wholly to them,
Kí ìlọsíwájú rẹ kí ó lè hàn gbangba fún gbogbo ènìyàn.
that thy profiting may appear to all men.
Gbogbo àwọn tí mo ti bá ọ sọ lónìí.
For all the things I've said today, the Bible says, meditate upon these things.
Bíbélì wípé máa kíyèsí gbogbo rẹ̀. Fi ara rẹ fún wọn pátápátá.
Give yourself wholly to them,
Kí ìlọsíwájú rẹ kí ó lè hàn gbangba fún ènìyàn.
that thy profiting may appear to all.
Can you read it in English?
Meditate upon these things.
All these things I have told you about running away from sin, from dubious acts, the Bible says meditate about this thing.
Give thyself wholly to them,
Give yourself only to them.
that thy profitings may appear to all.
Kí àwọn àṣeyọrí ẹ kó lè hàn gbangba sí gbogbo èèyàn.
So that your profitings may appear to all men.
Mo jẹ́ kí n sọ fún ẹ, o ò nílò láti jalè kó o tó ga láyé.
Let me tell you something. You don't need to steal before you get to the greater heights in life.
O ò nílò láti ṣe màgòmágó.
You don't need to go through dubious means.
You don't need to become a yahoo boy before you make it in life.
O ní láti ṣe yahoo kó tó jèrè láyé.
Ẹ jẹ́ n sọ nǹkan kan fún yín.
Let me tell you something.
Nínú ayé tá a wà yìí, ọ̀pọ̀lọpọ̀ ní àwọn ọmọ Ọlọ́run tí wọ́n ń ṣe àṣeyọrí,
In this world, many children of God are successful and they didn't steal and they didn't carry guns.
tí wọ́n ò dẹ̀ jalè, tí wọ́n ò dẹ̀ gbébọn, tí wọ́n ò ṣe yahoo yahoo.
They didn't go into internet fraud.
Salary wọn yẹn náà ń gbà.
Just their salaries.
Torí pé kínkínní tó bá níyẹn tó bá ṣe olódodo,
Because when you are faithful in the little you got, the Lord will multiply it.
Ọlọ́run á sọ di púpọ̀. Nígbà ṣùgbọ́n
Ṣùgbọ́n àwọn tí ó fẹ́ di ọlọ́rọ̀
àwọn tó fẹ́ di ọlọ́rọ̀ àpàpàǹdodo, àwọn tó fẹ́ di ọlọ́rọ̀ àpàpàǹdodo lójijì wọ́n á máa bọ́ sínú ìdánwò
a máa bọ́ sínú ìdánwò àti ìdẹkùn
They will enter into temptation and snare.
àti gbèkùn.
àti sínú wèrè ìfẹ́kùfẹ́ púpọ̀ tí ń pani lára, irú èyí tí a máa ń fi rí ènìyàn sínú ìparun àti ègbé.
Àhá. Ẹ. Bẹ́ẹ̀ ni.
Nítorí ìfẹ́ owó ní gbòǹgbò búburú gbogbo,
Ìfẹ́ owó ni gbòǹgbò ń búburú,
The love of money is the root of all evil.
èyí tí àwọn ẹlòmíràn ń lépa, tí ó sì mú ọ ṣáko kúrò nínú ìgbàgbọ́.
èyí tí àwọn ẹlòmíràn ń lépa. Ó mú wọn ṣáko kúrò nínú ìgbàgbọ́.
Wọ́n á sì fi ìbìnújẹ́ púpọ̀ gún ara wọn ní ọ̀kọ̀.
Ẹ ṣé sir, God bless you sir.
God bless you, sir.
O ò lè sọ pé o fẹ́ ṣe màgòmágó kó o là.
You cannot try to cut corners and make it.
Ìwé òwe ni ó ní ijó ènìyàn búburú fún ìgbà díẹ̀ ni.
The Bible says the dancing of the wicked is for a while.
Láwọn ibi tí mo ti ṣẹ́ ní àwọn ìgbà kan, àwọn tó jẹ́ ọ̀gá mi mò ń ya wọn lówó.
The places where I worked some time ago, I used to borrow my boss's money.
Owó tí wọ́n ń gbà gẹ́gẹ́ bí salary times two tèmi ni.
And their salaries was times two of mine.
Ṣùgbọ́n torí pọ̀pọ̀lọpọ̀ wọn ò ṣe olódodo,
But because so many of us were not faithful,
àwa yìí náà tún wá ń yáwó lọ́wọ́ wa.
they still borrow money from us.
Jẹ́ olódodo sí Ọlọ́run tó bá fẹ́ ṣe àṣeyọrí láyé.
Be faithful to God. If you want to be successful in life, he says, meditate upon these things.
Ó ní máa kíyèsí nǹkan wọ̀nyí, fi ara rẹ fún wọn pátápátá kí ìlọsíwájú rẹ kí ó lè hàn gbangba fún gbogbo ènìyàn.
Give thyself wholly to them. Give thyself wholly to them, that thy profiting may appear to all.
Mo ń gbàdúrà fún ọ láti òní lọ, ìlọsíwájú rẹ nílé ìyá nílé bàbá ó máa hàn fún gbogbo ènìyàn.
I'm praying for you as from today. Your progress in your father and mother's house shall be glaring to all men.
Ṣáájú ẹnìkan dìde, fẹ́ kó gbé ọwọ́ méjèèjì sókè, a ó jọ kọrin lóhùn òkè.
Rise before somebody. I want you to lift up your two hands. We shall sing the song together at the top of our voices.
Ó ṣeun Olúwa.
Thank you, Lord.
Máa Gbà fún mi lọ, Èdùmàrè. Tó bá fi mí sílẹ̀, àṣírí á tú o. Lóhùn òkè rẹ̀.
Máa gbà fún mi lọ, Èdùmàrè. Tó bá fi mí sílẹ̀, àṣírí á tú o.
Máa gbà fún mi lọ, Èdùmàrè.
Tó bá fi mí sílẹ̀, àṣírí á tú o.
Ó yá, sọ lóhùn òkè.
Máa gbà fún mi lọ, Èdùmàrè. Tó bá fi mí sílẹ̀, àṣírí á tú o.
Tẹ orí rẹ bá níbi tó wà yẹn.
Bow your heads wherever you are and begin to talk to God
Bẹ̀rẹ̀ sí bá Ọlọ́run sọ̀rọ̀. Àwọn ibi tó ti dọ́gbọ́n sí.
on those areas you have tried all the means.
Àwọn ìkóríta tó ti mú ohun tí kìí ṣe tiẹ̀.
Those junctions you took what doesn't belong to you.
Àwọn ìkóríta tó ti parọ́ jalè.
Those junctions you lied.
Ó yá, bẹ̀rẹ̀ sí bá Ọlọ́run sọ̀rọ̀.
Begin to talk to God.
Ọlọ́run, dáríjì mí.
Oh God, forgive me.
Gbogbo ibi tí mo ti wá ọrọ̀ fún ara mi pẹ̀lú ọgbọ́n ara mi.
Wherever I have searched for wealth for me through my head knowledge.
Níbi tí mo ti dọ́gbọ́n sí ọ̀rọ̀ ara mi.
Yeah, I have gone to seek other means.
Olúwa, dáríjì mí.
Oh Lord, forgive me.
Olúwa, dáríjì mí.
Lord, forgive me.
Olúwa, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Oh Lord, cleanse my sins.
Pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Cleanse my sins.
Pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Cleanse my sins.
Ṣeun, Olúwa.
Thank you, Lord Jesus.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Ọlọ́run, gbogbo àwọn ọmọ rẹ tí wọ́n ti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn láàárọ̀ yìí.
Lord, to every of your children who have confessed their sins this morning,
Gbogbo ìkóríta tí wọ́n ti fọgbọ́n orí ṣe é.
every junctions they have done it with head knowledge.
Olúwa, dáríjì wọ́n.
Oh Lord, forgive them.
Ẹ̀mí Mímọ́, dáríjì wọ́n.
Holy Spirit, forgive them.
Bí a ti ń lọ nínú àdúrà àṣeyọrí, fi ara rẹ hàn bí alágbára.
As we go in these prayers of success, reveal yourself as the Almighty.
Jésù Olúwa wa.
In Jesus' mighty name we have prayed.
Ẹ já bẹ̀rẹ̀ àdúrà yẹn báyìí.
Let us start the prayers like this.
Ǹjẹ́ o ti ṣàkíyèsí rí láyé pé o bá àwọn kan pàdé nínú ìrìn àjò ayé rẹ, ìtàn ayé ẹ̀ dẹ̀ bẹ̀rẹ̀ sí change?
Have you noticed that you met with some people in the journey of your life, and the story of your life began to change?
Ẹ̀yin mélòó lẹ ti nírú ẹ̀rí?
How many of you have experienced such?
God bless you.
God bless you.
Bí ọjọ́ tí mo bá ọmọkùnrin yìí pàdé, òun ló fún mi ní ọgbọ́n báyìí pé kí n ṣe báyìí.
The day I met with this man, he gave me this wisdom to do this.
Òun ló direct mi pé kí n lọ ṣe báyìí.
He directed me to do this.
Ó dẹ̀ mú ìyanu wá.
And that resulted into miracle.
Ọjọ́ tí mo bá obìnrin yìí pàdé, òun lọ́lọ́run mà lò tó gba ṣọ́ọ̀bù yìí fún mi.
The day I met with this woman, God used her for me to get the shop.
Àwọn yẹn là ń pè ní àwọn olórí àyànmọ́,
Those are the people called helpers of destinies.
àwọn olùrànlọ́wọ́ àyànmọ́.
The helpers of destiny.
Téèyàn bá ti bá wọn pàdé láyé, àṣeyọrí dájú.
Once you meet with them in life, success is sure.
Ẹ gbé ọwọ́ méjèèjì sókè.
Lift up your two hands.
Wàá pe Jésù lóhùn òkè.
You call on Jesus at the top of your voice.
Wàá ní, ẹ̀yin olùrànlọ́wọ́ àyànmọ́ mi o.
Say, helpers of my destiny.
Ẹ dìde.
Arise
Ẹ so mí pọ̀ mọ́ àṣeyọrí mi.
and connect me with my success.
Ó yá, ó yá, ó yá, gbàdúrà bẹ́ẹ̀.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ẹ̀yin olùrànlọ́wọ́ àyànmọ́ mi.
Helpers of my destiny.
Ẹ dìde.
Arise
Ẹ so mí pọ̀ mọ́ àṣeyọrí mi.
and connect me with my success.
Bá Olúwa sọ̀rọ̀.
Talk to God.
Ẹ̀yin olùrànlọ́wọ́ mi.
Helpers of my destiny.
Níbikíbi tẹ́ ẹ bá wà.
Wherever you are, arise.
Ẹ dìde. Ẹ ṣàwárí ayé mi.
Locate my life and connect me with my success.
Ẹ so mí pọ̀ mọ́ àṣeyọrí mi. Bá Olúwa sọ̀rọ̀.
Talk to the Lord.
Bá Olúwa sọ̀rọ̀.
Talk to the Lord.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ẹ lajú ká ẹ gbọ́ mi.
Open your eyes and listen.
Ọ̀pọ̀lọpọ̀ ìgbà, olùrànlọ́wọ́ àyànmọ́ ó lè má jẹ́ olówó.
Many times, the helper of destiny might not be someone who is rich.
Ó lè má jẹ́ ọlọ́lá.
It might not be somebody who is wealthy.
Ó lè má rí nǹkan kan fún ọ.
The person might not have something to give you.
But the person has connection.
Ṣùgbọ́n ẹni yẹn ní àsopọ̀ rere.
Ẹ dẹ̀ lọ rí bàbá yẹn.
Why not go and see that man?
Tẹ́ ẹ bá rí Námánì, kẹ́ béèrè lọ́wọ́ ẹ̀.
When you see Naaman, you ask him.
Ẹrú lásán lásán ọmọ ọ̀dọ̀.
Just an ordinary slave girl went to meet Naaman's wife.
Ó dẹ̀ lọ báyàwó Námánì. Ó ní tí olúwa mi bá lè lọ sí ìlú wa, wòlíì kan wà ń bẹ̀.
If my Lord can go to a city, there is a prophet there.
Nígbà tí Námánì tó máa lọ, ọ̀dọ̀ ọba ló lọ.
When Naaman went, he went to the king's place.
Ọba wa ní, èmi ń ṣe Ọlọ́run ni.
The king said, "Am I God?
Wòlíì kan wà ń bí.
There is a prophet here."
Ó dẹ̀ dọ́dọ̀ wòlíì.
And he went to the prophet.
Wòlíì ní rí ara rẹ bọnú odò lẹ́ẹ̀méje.
The prophet says, "Dip yourself in the pool seven times."
Gọ́gọ́ wo prophet yẹn báyìí.
He looked at the prophet.
Swimming pool tó wà nílé mi, Ó ní kí n wẹ̀ ń bẹ̀.
The The swimming pool in my house. You didn't ask me to.
That dirty river.
Odò tí ó dọ̀tí yẹn.
Wọ́n wá rọ̀ Námánì. Ó jẹ́ ṣe tí wòlíì ni ò ṣe.
There be season. You better do what The seventh time he dipped himself, his body became clean.
Lẹ́ẹ̀keje tó rí ara rẹ̀ bọ́. Ara rẹ̀ dẹ̀ dá. Àìsàn ẹ̀tẹ̀ ọdún tó ti pẹ́.
And leprosy of many years left instantly.
Ó dẹ̀ lọ lẹ́ẹ̀kan. Torí pé ó ní olùrànlọ́wọ́ àyànmọ́.
Because he met with the helper of his destiny.
Ẹrú ni ọmọbìnrin yẹn, kò lówó, kò lọ́lá.
That girl was a slave. She doesn't have money. She was not wealthy.
Ṣùgbọ́n ó mọ ibi tí àṣeyọrí wà.
But she knew where success was.
Bẹ́ẹ̀ kan náà ni àwọn olóore àyànmọ́ rẹ.
So also your helpers of destiny.
Wọ́n lè má lówó.
They may not have money.
Wọ́n mọ ọ̀nà àṣeyọrí.
They know the way of success.
Ẹ gbé ọwọ́ méjèèjì sókè.
Lift up your two hands.
Wá kígbe.
You will shout.
Ẹ̀yin olùrànlọ́wọ́ àyànmọ́ mi dà?
Where are the helpers of my destiny?
Ẹ dìde. Ẹ so mí pọ̀ mọ́ àṣeyọrí mi.
Arise and connect me with my success.
Ó yá àdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father,
Ẹ̀yin olùrànlọ́wọ́ àyànmọ́ mi dà?
Where are the helpers of my destiny?
Ẹ dìde.
Arise and connect me with my success.
Ẹ so mí pọ̀ mọ́ àṣeyọrí mi. Ẹ so mí pọ̀ mọ́ àṣeyọrí mi.
Connect me with my success.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Makata bó sekete riaba.
Lepro sekete pataga.
Landayerimo sandaliamo sotoria.
Lajadabasokrosko.
Ẹni tó yẹ kó fọ̀nà hàn mí tí màá fi débi àṣeyọrí mi.
Anyone that needs to show me the way in order to get to my success, locate me.
Ó yẹ ẹ wá mi rí. Ẹ̀yin olùrànlọ́wọ́ àyànmọ́ mi dà?
Where are the helpers of my destiny?
Ẹ dìde. Ẹ wá fọ̀nà àṣeyọrí hàn mí.
Arise and show me the way of success.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Mo fẹ́ kí àwọn ọkùnrin 13 àti obìnrin méjì gbàdúrà yìí.
I want 13 men and two sisters to pray.
Wọ́n ní àwọn àṣeyọrí tí ọ̀tá ò jẹ́ kí àwọn òbí mi ó rí ṣe láyé.
The success the enemies deprived my parents from attaining.
Olúwa fàyè gbà mí láti ṣe àṣeyọrí náà.
Oh Lord, permit me to attain the success.
Ariwo àdúrà.
In the name of Jesus.
Ṣé bó ṣe máa gbàdúrà nìyẹn?
Is that how you are going to pray?
Bàbá mi o.
My Father,
Àṣeyọrí tí wọn ò jẹ́ kí bàbá àtìyá mi rí ṣe láyé.
the success my parents were deprived of.
Olúwa fàyè gbà mí láti ṣe àṣeyọrí náà.
Oh Lord, permit me to attain such success.
Fàyè gbà mí láti ṣe àṣeyọrí náà.
Permit me to attain the success.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Yes.
Bẹ́ẹ̀ni.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ta ni bàbá Joseph nínú Bíbélì?
Who was the father of Joseph in the Bible?
Jacob.
Jacob.
Ipò wo ni Joseph ni Jacob dì mú tó fi kú?
What was
Bíbélì ò kọ sílẹ̀ pé ó di gómìnà, kò di baálẹ̀, kò di nǹkan kan.
The Bible did not record that he became a governor.
He was just another ordinary man.
Ó kàn jẹ́ ènìyàn lásán.
Wọn kì í débi gíga nínú ìdílé yẹn.
They don't get to greater heights in that family.
Ṣùgbọ́n Joseph ó break record.
But Joseph broke record and he became a governor.
Ó dẹ̀ di gómìnà. Mo ń wá ẹnìkan tó fẹ́ break record nínú ìdílé wọn.
I'm looking for someone who wants to break record in this family.
Wàá gbé ọwọ́ méjèèjì sókè.
You're gonna lift up your two hands.
Wàá kígbe.
You will shout, My Father.
Bàbá mi o. Àṣeyọrí tí wọn ò jẹ́ kí bàbá àtìyá mi ó rí ṣe láyé.
The success that did not allow my parents to attain in life.
Olúwa fàyè gbà mí láti ṣe àṣeyọrí náà.
Oh Lord, permit me to be successful.
Ariwo àdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù. Bàbá mi o.
My Father, the success
Àṣeyọrí tí wọn ò jẹ́ kí bàbá àtìyá mi ó rí ṣe láyé.
that my parents were deprived of in life.
Olúwa fàyè gbà mí láti ṣe àṣeyọrí náà.
Oh Lord, permit me to attain the success.
Fàyè gbà mí láti ṣe àṣeyọrí náà.
Permit me to attain the success.
Ẹ sọ̀rọ̀.
Talk to God.
Ẹ sọ̀rọ̀.
Talk to God.
Rabo sandalebo.
Lebro socrete Shabalabadikataba.
Yeketeribo sandaleba. Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Nígbà tí mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ gẹ́gẹ́ bí ajíhìnrere,
When I newly started the ministry as an evangelist,
mo máa ń gbọ́ nípa ìránṣẹ́ Ọlọ́run kan lórílẹ̀‐èdè.
I used to hear about a man in this country.
Ọjọ́ kan, mo ń bọ̀ láti ọ́fíìsì.
One day, I was coming back from work.
Mo wá ya program ẹ̀ tó ti ń ṣe.
I branched this program and I sat at the rear.
Mo wá jókòó sẹ́yìn. Ẹni yẹn kàn ń sọ̀rọ̀.
The man was just talking.
Kò tiẹ̀ pariwo bẹ́ẹ̀ mi ṣe ń pariwo.
He wasn't shouting like I'm doing.
Àwọn èèyàn dẹ̀ ní testimony.
And people started sharing testimonies.
Wọ́n wọ́ndà pé kí ni máa yìí ṣe tí mi ò lè ṣe.
I was wondering, I said, what can this man do that I cannot do?
Ṣùgbọ́n Ọlọ́run jẹ́ kó di mímọ̀ fún mi pé ọ̀rọ̀ lásán kọ́ ló ń sọ.
But the Lord made it known to me that he wasn't speaking ordinary words.
Nǹkan kan tì í lẹ́yìn.
Something backs it up.
Agbára Ọlọ́run kan ti ọ̀rọ̀ yẹn lẹ́yìn.
The power of God backs up his words.
Èmi náà wá lọ béèrè fún agbára Ọlọ́run.
And I went to ask for this power of God.
Ju gbogbo ẹ̀ lọ, mo béèrè fún àánú.
Above all, I asked for mercy.
Mo dẹ̀ rí àánú gbà.
And I obtained mercy.
Ẹnìkan fẹ́ béèrè báyìí. Wàá gbé ọwọ́ méjèèjì sókè.
Somebody want to ask now. You lift up your two hands.
Wàá ní agbára Ọlọ́run
Say the power of God and his mercy.
àti àánú rẹ̀. Ẹ sọ̀rọ̀ sókè náà.
The power of God And His mercy.
Tí màá fi ṣàṣeyọrí láyé.
To be successful in life.
Ó yá, wọnú ayé mi lọ.
Come into my life.
Ẹ sọ di àdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Agbára Ọlọ́run àti àánú rẹ̀.
The power of God and His success.
Tí màá fi ṣe àṣeyọrí láyé.
To be successful in life.
Ó yá, wọnú ayé mi lọ.
Enter into my life.
Wọnú ayé mi lọ.
Come into my life.
Wọnú ayé mi lọ.
Come into my life.
Agbára Ọlọ́run àti àánú rẹ̀.
The power of God and His mercy.
Wọnú mi.
Come into my life.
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 Wọnú mi.
Come into my life. Come into my life.
Wọnú mi.
Come into my life.
Wọnú mi.
Come into my life.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Mo máa ń kọrin kan.
I used to sing a song.
Èmi ò kí ń kọrin lásán.
I don't just sing just like that.
Àwọn orin àdúrà.
These are prayer songs, songs that are inspiring and works for me.
Orin tó ní ìmísí tó dẹ̀ ń ṣiṣẹ́ fún mi. Tí n bá kọrin kan lójú yín, kẹ́ ẹ mọ̀ pé ó ti ṣiṣẹ́ fún mi ni.
If I sing a song before you know it has worked for me.
Ó dẹ̀ ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́.
And it is working.
Àwọn orin méjì kan mi ò lè ṣe kí n má kọ.
There are two songs I can't do without singing.
Gbàtí mo bẹ̀rẹ̀ sí kọ́ lójú àwọn ọ̀rẹ́ mi kan, wọ́n kí leléyìí sọ.
While I was singing before some of my friends, but today it has come to pass.
Ṣùgbọ́n ní ìsìn orin yẹn ti wá sí ìmúṣẹ. Mi ò tẹ̀ kí n rántí kọ́ mọ́.
And I don't even remember to sing it.
Ṣùgbọ́n mo fẹ́ máa rántí kọ́ ń sìn.
But I want to remember to sing it.
Èmi yóò la àgbáyé já. Èmi yóò la àgbáyé já. A ó sìn mí bí ọba ní. Èmi yóò sì
Débi tí ràn mí ò dé rí o.
Èmi
Yóò la àgbáyé já.
Ó dá ọ lójú.
Èmi yóò la àgbáyé já.
Lórúkọ Jésù.
Èmi yóò la àgbáyé já.
Torí pé
A ó sì mí bí ọba ni. Èmi yóò sì débi tí ràn mí ò dé rí o. Èmi yóò la àgbáyé já.
Ìkejì yẹn ni mo fẹ́ kẹ́ ẹ wá kọ dáadáa pẹ̀lú àtẹ́wọ́ báyìí.
I want you to sing the second one very well as you clap.
Ó ní bí ẹ bá ti wí létí mi, bẹ́ẹ̀ gẹ́gẹ́ lèmi ó ṣe.
So as you say in my ears, so will I do.
Orin yẹn ni mo máa ń rántí láti kọ dáadáa ń sìn.
I always remember that one.
Ó máa mú àtẹ́wọ́ rẹ ni.
You clap.
Má dìde, òkìkí á kàn. Má dìde, òkìkí á kàn. Ayé kan ń ṣe lásán ni, má dìde. Ó yá.
Má dìde, òkìkí akàn.
Èmi á dìde.
Má dìde, òkìkí akàn. Ayé kan ń ṣe lásán ni má dìde.
Amen. Ṣé rí orin tẹ̀yìn nǹkan tèmi bá ń dákọ́ lórí òkè?
If I sing it alone on the mountain, see the way you are singing.
Ẹ wo bẹ́ẹ̀ ṣe ń ṣe. Mo fẹ́ àwọn aláṣeyọrí tó lè pàtẹ́wọ́ dáadáa.
I want successful people that can clap.
Ohun abotẹ́ tó wà lẹ́gbẹ̀ẹ́ mọ́lẹ̀.
Your voice will overshadow that of the person beside you.
Má dìde, òkìkí Má dìde,
Kí akàn. Òkìkí akàn. Ayé kan ń ṣe lásán ni má dìde.
Ó yá.
Má dìde, òkìkí akàn.
Lórúkọ bàbá.
Má dìde, òkìkí akàn.
Lórúkọ ọmọ, ẹ̀mí mímọ́.
Ayé kan ń ṣe lásán ni má dìde.
Ee, má dìde,
Òkìkí akàn.
Má dìde,
Òkìkí akàn. Ayé kan ń ṣe lásán ni má dìde.
Ó yá.
Má dìde, òkìkí akàn.
Àwọn ọmọ wa dìde.
Má dìde, òkìkí akàn. Ayé kan ń ṣe lásán ni má dìde.
Ah, má dìde, òkìkí akàn.
Ó dájú.
Má dìde,
Òkìkí akàn.
Ayé kan ń ṣe lásán ni má dìde. Má dìde, òkìkí akàn.
Ó yá, sọ̀rọ̀ sókè tó
Má dìde, òkìkí akàn.
Ah,
Ayé kan ń ṣe lásán ni má dìde.
Ó yá, ayé kan ń ṣe lásán ni má dìde.
Ayé kan ń ṣe lásán ni má dìde.
Ah, ọ̀tá kan ń ṣe lásán ni má dìde.
Ayé kan ń ṣe lásán ni má dìde.
Ah, ayé kan ń ṣe lásán ni má dìde.
Ayé kan ń ṣe lásán ni má dìde.
Ah, má dìde.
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 Má dìde.
Ayé kan ń ṣe
lásán ni má dìde.
Kéèyàn tó dìde kó tó ṣe àṣeyọrí láyé,
Before a man can rise and be successful in life,
ó nílò agbára Ọlọ́run àti àánú Ọlọ́run.
you need the power of God and His mercy.
Ó ní kì í ṣe ti ẹni tó ń fẹ́ tàbí ẹni tó ń sáré,
It's not of he that willeth, nor he that run,
ṣùgbọ́n Ọlọ́run tó ń ṣàánú.
but of God that showeth mercy.
Jẹ́ tún àdúrà yẹn gbà lẹ́ẹ̀kan sí.
Let us repeat the prayer once again.
Agbára Ọlọ́run àti àánú rẹ̀
The power of God and His mercy
tẹ́mi náà fi ṣe àṣeyọrí láyé,
that I need to be successful in life.
Ó yá, wọnú ayé mi lọ.
Come into my life.
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus, my Father, oh Lord,
Bàbá mi o. Olúwa. Agbára Ọlọ́run àti àṣẹ rẹ̀ tí màá fi ṣe àṣeyọrí láyé.
the power of God and His authority that I need to be successful in life.
Ah, wọnú ayé mi lọ.
Enter into my life.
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 Ẹ sọ̀rọ̀.
Pray.
Jésù Olúwa wa.
In Jesus' name I pray.
Gba eléyìí dáadáa.
Pray this one very well.
Ilẹ̀kùn àṣeyọrí tó tì mọ́ wọn nílé wa.
The door of success shut against them in my family.
Ilẹ̀kùn àṣeyọrí tó tì mọ́ wọn ní ìran wa.
The door of success closed against them in my generation.
Olúwa fi àánú ṣí fún mi.
Oh Lord, open it by your mercy for me.
Ẹ kígbe, ẹ gbàdúrà bẹ́ẹ̀.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ilẹ̀kùn àṣeyọrí tó tì mọ́ wọn nílé wa níran wa.
The door of success shut against them in my family and generation.
Olúwa fàánú ṣí fún mi.
Lord, open it by your mercy.
Fi àánú ṣí.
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 Open it by your mercy.
Jésù Olúwa wa.
In Jesus' name I pray.
Ẹ lajú.
Open your eyes.
Ọmọ àtàpátá dìde ni mí.
I was not born with a silver spoon.
Sọ dáadáa kan gbọ́.
I was not born with a silver spoon.
A kàn rí àánú gbà ni.
I obtained mercy.
Nínú ìrìn àjò àwọn òbí mi, mo ṣàkíyèsí pé wọn kì í mú nǹkan tí kì í bá ṣe tiwọn.
In the course of my parents' journey in life, I noticed they don't take what doesn't belong to them.
Èyí tí wọ́n dẹ̀ fi kọ́ wa nìyẹn.
And we're trained like that.
Màmá tó bí mi, ata ló ń tà lọ́jà Agége nígbà yẹn.
My mother used to sell pepper in Agege markets then.
And I'm proud to say it.
Mo sì lè sọ pẹ̀lú ìgboyà.
Nínú oògùn wọn yẹn náà làwa náà fi di tá a dà lónìí.
From her sweat, we also became what we are today.
Ọjọ́ kan, mo ti sọ̀rọ̀ yẹn rí nínú Sunday service.
One day, I once said it in a Sunday service.
Mọ́mì ní kí n wá ní ọjà.
And mommy asked me to come,
Kí n wá bá wọn gbé nǹkan kan wálé tí n bá ti dé láti school.
to come and pick something after school.
Mo wá lọ.
And I went there.
Ó yá, bá mi arrange àwọn àwọn lámbébé yìí.
Said, "Help me arrange this."
Àwọn ọmọ school, àwọn Indomie generation, ẹ lè mọ tó ń jẹ́ lámbébé.
You don't know what is called lambebe.
Ẹ mọ bẹ́ẹ̀. Àwọn màmá wa yìí ló mọ lámbébé.
Our mommies know lambebe.
Lámbébé, wọ́n máa fi ń lé ọjà ni.
It is used in preparing pepper to be sold.
Ẹ̀yin tẹ́ bá mọ lámbébé, ẹ kí hallelujah.
If you know lambebe, shout hallelujah.
Oníke kọ́ o.
Not the plastic one.
Ẹ̀hẹ́n. Ó ti yé yín. Mo wá ń bá wọn arrange ẹ̀.
I was arranging it.
Bàbá ẹlẹ́ran kan dẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ wọn.
And there used to be a meat seller beside him. Beside her.
Mo kàn tajú kan ni.
And I looked at him.
Mo wá ní tí bàbá yìí ń ṣe.
I saw what he was doing.
Wọ́n ra ẹran lọ́wọ́ ẹ̀.
People were buying meat.
Ìfà mo suspend lámbébé, mo wá ń wo fíìmù.
I suspended the lamb baby and I was watching.
Ó wá mú ẹran yẹn, ó ń ge.
He was cutting.
Bó ṣe ń ge, ó sọ fẹ́ni yẹn pé ó ti mú nylon kan, ti hang ẹ̀ sókè.
As he was cutting, he told the person that he hung a nylon.
Ó ní ṣe máa ra nylon bag ẹ lè kẹran yín sí.
Said, "Will you buy nylon bag?"
Bẹ́ẹ̀ni yẹn ṣe gbé ojú sókè.
As the person looks up, he packed about five on the floor.
Ó dẹ̀ mú ẹran bíi márùn tó ti gé. Ó dẹ̀ sáré dà sílẹ̀. Àbúrò mi ló dúró yìí. She can bear me witness.
Here's my sister. Wọ́n lè gbẹ̀rí mi jẹ́.
Rájọ máa ń lọ sọ́jà Agége gbà yẹn.
We used to go to Agege markets then.
Búkì àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀hẹ́n. Hallelujah.
Hallelujah.
Ó dẹ̀ da ẹran mẹ́ta yẹn sílẹ̀.
She packed it.
Ha! Mo fẹ́ sọ̀rọ̀.
I wanted to talk, but I didn't speak.
Nǹkan kan ò lè jẹ́ kí n sọ̀rọ̀. But mo wá ń wò ó.
I looked at it.
Tẹ́lómi bá tún wá, mo lò bí 3 hours lọ́jà kí n tó padà sílé.
I spent about 3 hours before going.
Ó dẹ̀ ṣe bẹ́ẹ̀, ó dẹ̀ ṣe bẹ́ẹ̀.
He did that.
Nígbà tílẹ̀ wá ṣó, wá kó gbogbo ẹ̀ síta.
In the evening, he brought it out.
Ó wá lé.
He will now prepare it again.
Ó wá bẹ̀rẹ̀ sí ní tà á.
He now starts selling.
Very very cheap.
Very cheap.
Ìwọ náà wá sọ pé ó rẹran cheap.
And you will say you bought cheap meat.
Ẹran yẹn lẹ́lòmíì jẹ nílẹ̀kùn ṣe tì.
Some people ate such meat and that was the end.
Ẹ wo bí ní ọ̀sán kan ní àwọn Haúsá lé bàbá yẹn kúrò lọ́jà.
Some people just in the afternoon. It was in the afternoon the Hausa men sent him away because he was indebted.
Torí pé ó jẹ gbèsè. Gbèsè ló lé kúrò mẹ́ yẹn.
Debt sent him away from there.
Àdẹ̀gbúrú ẹ̀ mọ́.
And we never heard of him.
Toró mú un tí kì í ṣe tiẹ̀.
Because he took what doesn't belong to him.
Ó dá àwọn èèyàn lóró.
He tormented people.
Tọ́ bá wá délé, tọ́ bá ṣe ẹran yẹn, ah ah.
When they get home and check,
Àwọn daddy lè sọ pé ẹran tẹ́ ra yìí kéré.
and daddy may say, "This your meat is small."
Ẹran owó tẹ́ fún. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ẹran yẹn lè dájà lé, ó lè dájà sílẹ̀ nílé ẹlòmíì.
It can cause misunderstanding in some homes.
Ó lè túlé.
It can even scatter some homes.
Tọ́lọ́ wa ní o ti fowó mi dájọ́ ni.
You have used my money for thrift.
Ẹran yìí kéré.
This meat is small.
Ọ̀nà mi, ọkọ mi àti ẹni ìwọ ló jẹ gbogbo ẹ̀.
Some husband will say you ate everything.
O ti jẹ tán ní kitchen.
You finished it in the kitchen.
Ṣùgbọ́n gbèsè ló lé bàbá yẹn.
But it was debt that sent him away.
Mo fẹ́ kó gbàdúrà.
I want you to pray.
Kí ni àwọn òbí mi dáwọ́lé tó tilẹ̀kùn àṣeyọrí mọ́ èmi ọmọ?
What were the things my parents did that shut the door of success against me?
Olúwa dáríjì.
Oh Lord, forgive.
Kó o ṣílẹ̀kùn àánú náà.
And open the door of mercy.
Kó o ṣílẹ̀kùn àṣeyọrí náà.
And open the door of success.
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
In the name of Jesus, My Father.
Bàbá mi o. Olúwa.
Oh Lord,
Kí ni àwọn òbí mi dáwọ́lé?
What did my parents lay hands on?
Kí ni wọ́n dáwọ́lé tó tilẹ̀kùn àṣeyọrí mọ́ èmi ọmọ?
What did they lay hands on that shut the door of success against me?
Olúwa ṣàánú.
Oh Lord, have mercy.
Dáríjì kó ṣílẹ̀kùn àṣeyọrí.
Forgive and open the door of success.
Dáríjì kó ṣílẹ̀kùn àṣeyọrí yìí.
Forgive and open the door of success.
Ẹ gbàdúrà.
Talk to God.
Ẹ sọ fún Ọlọ́run.
Tell it to God.
Ẹ bá Olúwa sọ̀rọ̀.
Talk to the Lord.
Máa bó ṣe ń délé à. Ohun tí òbí mi ti dáwọ́lé
Whatever my parents laid hands on,
tó tilẹ̀kùn àṣeyọrí.
that is shutting the door of success.
Olúwa, fàánú dáríjì.
Oh Lord, by your mercy forgive.
Kó o ṣílẹ̀kùn àṣeyọrí fún èmi ọmọ.
And open the door of success for me.
Óyá, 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 ẹ bá sọ̀rọ̀.
Yes. Talk to God.
Ẹ sọ fún Jésù Olúwa wa.
Talk to Him. In Jesus' name I pray.
Gbé ọwọ́ méjèèjì sókè kó kígbe.
Lift up your two hands and shout.
Sọ pé bàbá mi o.
Say, my Father.
Ní ìkóríta tí mo ti ń bá ìjákulẹ̀ pàdé.
At that junction, I encounter failure.
Olúwa, lọ sílẹ̀kùn àṣeyọrí fún mi níbẹ̀.
Oh Lord, open the door of success for me there.
Ẹ kígbe, gbàdúrà bẹ́ẹ̀.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa.
Oh Lord,
Ah, ẹ gbàdúrà yìí.
Pray.
Ní ìkóríta tí mo ti ń bá ìjákulẹ̀ pàdé.
At that junction, I encounter failure.
Olúwa, lọ sílẹ̀kùn àṣeyọrí fún mi níbẹ̀.
Lord, open the door of success for me there.
Lọ sílẹ̀kùn àṣeyọrí fún mi níbẹ̀.
Open the door of success for me.
Bẹ́ẹ̀ni.
Yes.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Àdúrà wa kù mẹ́ta.
We have three more prayers to pray.
Torí àdúrà tí mo fẹ́ pè yìí, ìgbà mẹ́ta la máa gbà á.
You see this prayer I'm about to call? We are going to pray three times.
Sọ pé mo bá ayé àti ọ̀run dá májẹ̀mú.
I make a covenant with the heavens and the earth
Pé èmi Túndé Bámigbóyè,
that I, Tobi Daniel,
mo máa ṣe àṣeyọrí láyé kan tí mo wá yìí.
will be successful in this world.
Ó yá, àdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Mo bá ayé àti ọ̀run dá májẹ̀mú.
I make covenant with heaven and the earth that I, Tobi Daniel, will be successful in this single world I have come to.
Pé èmi Túndé Bámigbóyè, mo máa ṣe àṣeyọrí nínú ayé kan tí mo wá yìí. Ẹ bá Olúwa sọ̀rọ̀.
Talk to God.
Láàbò sakataba. Yénderimu sandali katabo sotoria. Mo bá ayé àti ọ̀run dá májẹ̀mú.
I make covenant with the heavens and the earth that I, in this world I have come to, I will be successful.
Pé nínú ayé kan tí mo wá yìí, mo máa ṣe àṣeyọrí. Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Ẹ jẹ́ àgbà ní ìgbà kejì.
Let's pray the second time.
Láyé kan tí mo wá yìí, mo bá ayé àti ọ̀run dá májẹ̀mú.
In this world I have come to, I make a covenant with the heavens and the earth that I, Tobi Daniel,
Pé èmi Túndé Bámigbóyè, mo máa ṣe àṣeyọrí.
will be successful.
Ariwo àdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa.
Oh Lord, in this world I've come to, I make a covenant with heaven and the earth that I will be successful.
Nínú ayé kan tí mo wá yìí, mo bá ayé àti ọ̀run dá májẹ̀mú. Pé mo máa ṣe àṣeyọrí. Ọ̀tá ò sì ní dá mi dúró.
And the enemies will not stop me.
Mo máa ṣe àṣeyọrí.
I will be successful.
Òkùnkùn ò ní dá mi dúró.
Darkness will not stop me.
Mo máa ṣe àṣeyọrí.
I will be successful.
Ègún ò ní dá mi dúró.
No curse will stop me.
Mo máa ṣe àṣeyọrí.
I will be successful.
Májẹ̀mú òkùnkùn ò ní dá mi dúró.
No evil covenants will stop me.
Agbára tó ń dá wọn dúró nílé wa kò ní dá mi dúró.
Powers that stops them in my house will not stop me.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Mo fẹ́ kó gbàdúrà yẹn fún àwọn ọmọ rẹ.
I want you to pray the prayer for your children.
Pé ẹ̀yin ọmọ tó ti ara mi jáde.
You children that came out of my body,
Ọkùnrin kan sọ pé ọmọ tó tinú mi jáde, irọ́ o.
Men,
Ọmọ kì í tinú ọkùnrin jáde o.
a child does not come from a woman's womb.
Ara ọkùnrin ló máa ń gbà jáde.
It is from a man's loins.
Obìnrin ni ọmọ máa ń gba inú rẹ̀ jáde.
It is the woman that brings out children from the womb.
Ẹ̀yin obìnrin á ní ẹ̀yin ọmọ tó tinú mi jáde.
Women, you say, children that came out of my womb.
Àwọn ọkùnrin ní ẹ̀yin ọmọ tó ti ara mi jáde.
Then you will say, children that came out of my loins.
Mo pàṣẹ, mo sọ tẹ́lẹ̀ sínú ayé yín.
I decree and I prophesy into your life.
Láyé kan tẹ́ ẹ wá yìí, mo bá ayé àti ọ̀run dá májẹ̀mú.
In this world you have come to, I make a covenant with heaven and earth.
Ẹ máa ṣe àṣeyọrí.
You shall be successful.
Ó yá àdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father, I decree.
Mo pàṣẹ. Mo sọ tẹ́lẹ̀.
I prophesy.
Ẹ̀yin ọmọ tó ti ara mi jáde.
Children that came out of my body.
Nínú ayé kan tẹ́ wá yìí, ẹ máa ṣe àṣeyọrí.
In this world you have come to, you will be successful.
Mo bá ayé àti ọ̀run dá májẹ̀mú.
I make a covenant with the heaven and the earth.
Pé ẹ máa ṣe àṣeyọrí.
You will be successful.
Ẹ bá Olúwa sọ̀rọ̀.
Talk to God.
Ya kata bo seketeriaba. Leketeri mo sandali abo sotoria. Aha.
Oh yes.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Yes. Yes.
Mo máa ṣe àṣeyọrí.
I will be successful.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Ẹ nawọ́ ọ̀tún yín síwájú.
Stretch forth your right hand.
Mo sọ, mo dẹ̀ pa á láṣẹ.
I speak and I decree.
Bí o ti bá ayé àti ọ̀run dá májẹ̀mú lónìí.
As I have made a covenant with heaven and the earth,
Àti ìwọ àti àwọn ẹbí rẹ.
you and your family,
Nínú àwọn ẹgbẹ́ aláṣeyọrí.
amongst the successful ones,
Lónìí, Olúwa kọrúkọ rẹ síbẹ̀.
today the Lord writes your name amongst them.
Fò sókè, pariwo fáyàyàyàyà.
Jump up and shout fire, yeah, yeah.
Sọ pé ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run alààyè.
Say, angels of the living God.
Ẹ̀yin tẹ́ wà ní gallery, ẹ̀ sọ̀rọ̀.
Those of you at the gallery are not speaking up.
Ok, ẹ̀yin lẹ́ ń sọ̀rọ̀, kì í ṣe àwọn tó wà nísàlẹ̀.
You are the ones speaking, not the ones downstairs.
Ẹ̀yin tẹ́ wà níta gbogbo, ẹ kígbe pé ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run alààyè.
Those outside shout, Angels of the living God, arise
Ẹ dìde. Ẹ kọ orúkọ mi sínú ìwé àṣeyọrí.
and write my name in the book of success.
Óyá óyá óyá, gbàdúrà bẹ́ẹ̀.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus, my Father,
Bàbá mi o. Ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run alààyè.
angels of the living God, arise and write my name
Ẹ dìde. Ẹ kọ orúkọ mi sínú ìwé àṣeyọrí.
in the record of success.
Ẹ kọ orúkọ àwọn ọmọ mi sínú ìwé àṣeyọrí.
Write my children's name in the book of success.
Ẹ sọ̀rọ̀.
Speak out.
Ó ṣeun Olúwa.
Thank you, Lord Jesus.
Ó ṣeun Olúwa.
Thank you, Lord.
Jésù Olúwa wa.
In Jesus' name I pray.
Ẹ gbàdúrà kan tó kù báyìí.
Pray the last prayer like this.
Olúwa, láti òní lọ,
Oh Lord, as from today,
káwọn ọkùnrin máa sọ̀rọ̀, káwọn obìnrin dákẹ́.
let the men speak and let the women be quiet.
Ṣé mo báwọn ọkùnrin là ń gbé bùkátà ilé?
You know, men, we are responsible for everything at home.
Ẹ̀yin obìnrin, ẹ dákẹ́ kẹ́ máa bá wa ṣe àmín.
Women, you can be saying amen on our behalf.
Àwọn ọkùnrin, ohùn wa loud ju ti obìnrin lọ.
Make sure your voice is louder than that of the women.
Ẹ má gbà fún àwọn obìnrin o.
Don't allow the women this time.
Ẹ̀yin ọkùnrin, ẹ kígbe.
Men, you will shout.
Láti òní lọ,
As from today,
ìgbésẹ̀ tí mo máa gbé
the step I shall take
tí màá fi wọnú àṣeyọrí ńlá lọ,
that will launch me into great success.
Olúwa, kọ́ mi láti gbé.
Oh Lord, teach me to take it.
Ẹ gbàdúrà orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father, oh Lord, as from today, the steps I will take that will take me into success.
Olúwa, láti òní lọ, ìgbésẹ̀ tí màá gbé tí màá fi wọnú àṣeyọrí lọ, Olúwa, kọ́ mi láti gbé.
Oh Lord, teach me to take it.
Kọ́ mi láti gbé.
Teach me to take it.
Ìgbésẹ̀ tí mo máa gbé tí màá fi wọnú àṣeyọrí ńlá lọ, Olúwa, kọ́ mi láti gbé.
The steps I will take that will take me into great success. Lord, teach me to take it.
Kọ́ mi láti gbé.
Teach me to take such steps.
Kọ́ mi láti gbé.
Teach me to take it.
Kọ́ mi láti gbé.
Teach me to take it.
Ìgbésẹ̀ tí àwọn ọmọ mi máa gbé láyé tí wọ́n á fi di aláṣeyọrí, kọ́ wọn láti gbé.
The steps my children will take in life that will make them successful. Teach them to take it.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Yandabo sakataba.
Alostikapari.
Lakatayeri mo sandalia.
Zokopotokapata.
Rabo seketebo.
Legdakatiba.
Ìgbésẹ̀ tí mo máa gbé láyé tí màá fi di aláṣeyọrí, Olúwa, kọ́ mi láti gbé.
The steps I shall take in life that will make me successful. Lord, teach me to take it.
Ògo ní fún orúkọ rẹ.
Glory be to your name.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Tí ọwọ́ méjèèjì síwájú kájọ kọrin.
Stretch forth your two hands as we sing the song together.
A ó kọ nígbà mẹ́ta.
We are going to sing it three times.
Wọ́n sì fi àṣẹ lé.
And I'm going to decree words.
Àṣeyọrí rẹ yóò sì farahàn.
And your success will appear.
Ẹ tilẹ̀ ó ṣàánú fáwọn tẹ ó ṣàánú fún nínú wọn, jẹ́ kémi jẹ́ kan. Ẹ tilẹ̀ ó ṣàánú fáwọn tẹ ó ṣàánú fún nínú wọn, jẹ́ kémi jẹ́ kan. Sọ bẹ́ẹ̀.
Ẹ tilẹ̀ ó
Ṣàánú fáwọn tẹ ó ṣàánú fún nínú wọn, jẹ́ kémi jẹ́ kan. Ẹ tilẹ̀ ó ṣàánú fáwọn tẹ ó ṣàánú fún nínú wọn, jẹ́ kémi jẹ́ kan. Ẹ tilẹ̀ ó ṣàánú fáwọn tẹ ó ṣàánú fún nínú wọn, kọ́mọ mi jẹ́ kan. Ẹ tilẹ̀ ó ṣàánú fáwọn tẹ ó ṣàánú fún nínú wọn, jẹ́ kémi jẹ́ kan. Second time.
Ẹ tilẹ̀ ó ṣàánú fáwọn tẹ́ ó ṣàánú fún nínú wọn. Jẹ́ kémi jẹ́ kan. Ẹ tilẹ̀ ó ṣàánú fáwọn
Fáwọn tẹ ó ṣàánú fún.
nínú wọn.
For the last time.
Ẹ tilẹ̀ ó ṣàánú fáwọn
Tẹ ó ṣàánú fún nínú wọn, jẹ́ kémi jẹ́ kan. Ẹ tilẹ̀ ó ṣàánú fáwọn tẹ ó ṣàánú fún nínú wọn, jẹ́ kémi jẹ́ kan. Tẹ ọwọ́ méjèèjì kó máa ṣàmín.
Stretch forth your two hands and say amen.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Ṣàmín dáadáa, orúkọ Jésù.
Say better amen in the name of Jesus.
Olùrànlọ́wọ́ àyànmọ́ tí ayé rẹ nílò
The helper of destiny your life needs.
kílẹ̀kùn àṣeyọrí lè ṣí fún ọ.
For the door of success to be opened unto you.
Lẹ́yìn àdúrà tòní, ó yá, lọ pàdé wọn.
After today's prayer, go and encounter them.
Àṣeyọrí tí wọn ò jẹ́ kí àwọn òbí rẹ rí ṣe láyé.
The success that did not allow your parents to attain.
Ta ló ṣe àmín ńlá yìí?
Who will show this loudest amen?
Ó yá, lọ ṣàṣeyọrí náà.
Go and be successful.
Gbọ́ èyí.
Listen to this.
Bí àmín rẹ bá pé méje, ilẹ̀kùn àṣeyọrí tí ò tí ì ṣí fẹ́nikẹ́ni nílé bàbá rẹ rí, lónìí, àánú sí i.
If your amen can be seven, the door of success that has never opened to anyone in your father's house. Today, mercy open it.
Àmín, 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 àmín. Fò sókè, pariwo fáyà yà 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 yà.
Jump and shout fire, yeah, yeah.
Níbi tá a ti máa dánu dúró fún àdúrà àṣeyọrí apá kìíní lélẹ̀.
We are going to stop here.
Tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, a ó tẹ̀síwájú.
Prayer of success part one next week. We shall continue.
Offering time.
Àkókò láti fún Ọlọ́run ní ọrẹ wa.
Jẹ́ ká mú ọrẹ wa jáde.
Let us bring out our offering.
Àdúrà tó ń pe àṣeyọrí la gbà yẹn.
We have just ended prayers that calls for success.
Ìwọ náà bẹ̀rẹ̀ sí ní kíyèsí látòní lọ, wàá bẹ̀rẹ̀ sí ṣe àṣeyọrí.
You too begin to watch as from today you'll be successful.
Offering envelope yìí ní ti wákàtí ìtúsílẹ̀.
This is for our deliverance.
Blue one yìí ni ọrẹ tí a ń gbà fáwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n wà ní mission.
And the blue one is for the ministers on mission field.
This one is evangelical offering.
It is evangelical offering.
Bí a ti ń ṣe, Olúwa yóò bùkún wa.
As we do it, the Lord bless us.
Ẹ jẹ́ ká na ọrẹ wa sókè, ká dìde dúró.
Let's lift up our offering. Let's lift our offering.
Ọrẹ wa yìí la fi bu ọlá fún ọ.
We honor you with this offering.
Ọlọ́run wákàtí ìtúsílẹ̀.
God of our deliverance.
Nítorí pé a ṣe èyí, òjò àṣeyọrí kó rọ̀ lé wa lórí.
Because we have done this, let the rain of success come upon us.
Nítorí pé a ṣe èyí, mo ní òjò àṣeyọrí tó ń rọ̀ tí kì í dá kó rọ̀ lé ayé wa lórí.
Because we have done this, the rain of success that falls without stopping, let it come upon our lives.
Láti òní lọ, ohun rere gbogbo tó ń fowó ṣe láyé, nítorí pé o ṣe léyìí fún Ọlọ́run, ó yá lọ fowó ṣe é.
As from today, every good thing people do with money, because you are here, go and do with money.
Bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe máa rí o.
So shall it be.
Jésù Olúwa wa.
Jesus' mighty name.
Ẹ jẹ́ ká máa mú wá síwájú.
Kábíyèsí rẹ Olúwa, ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Ẹni fẹ́ gbọ́mọ lọ́wọ́ mi. Ẹ jẹ́ akọ́lá kapẹ́là, ẹni fẹ́ gbọ́kọ̀ lọ́wọ́ rẹ. Ṣé kìí ṣe pé mo wà nínú ẹ̀mí ṣá? Ẹni fẹ́ gbọ́mọ lọ́wọ́ rẹ. Ẹni fẹ́ gbàṣẹ́ lọ́wọ́ rẹ. Ó yá sọ báyìí kí n tó lọ jókòó wá wípé Olúwa tọ̀pá bójú ọ̀tá, tọ̀pá bójú ọ̀tá. Ṣé o mọ̀ pé ọ̀pá ni Mósè mú dání níwájú Fáráò tí wàhálà ṣẹlẹ̀? Ó yá, Olúwa tọ̀pá bójú ọ̀tá,
Tọ́pá bójú ọ̀tá.
tọ̀pá bójú ọ̀tá.
Tọ́pá bójú
Àwọn tó ranjú mọ́gò rẹ̀, ó yá.
Tọ́pá bójú ọ̀tá.
Àwọn tó ranjú máyé rẹ̀.
Tọ́pá bójú
Olúwa tọ̀pá bójú ọ̀tá.
Tọ́pá bójú ọ̀tá.
Ẹ pariwo fáyà yà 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 yà. Ẹ gbé wálẹ̀, ẹ gbé wálẹ̀. A ṣe listen, a ṣe ń padà bọ̀. Tó bá ti ń lọlé, àwọn ìkórìtà kan wà sà téèyàn máa ń là kọjá tí wọ́n dẹ̀ máa ń gba testimony sílẹ̀. Ìdí nìyẹn tó lọ́wọ́ fún mi lórí yín 2 weeks ago. Tó bá ti gbàdúrà tó ń rìn ní kó máa kọ́. Akari fire, akari fire, akari fire, akari fire, ayé yìí tẹ̀sán, akari fire.
Akari fire, akari fire, akari fire, Akari fire.
Bring it up, bring it up, bring it up, bring it up. Hey! Abẹ́rẹ́ ní bẹ́ẹ̀ ṣe, hey, bring it up, bring it up. Ah, ẹni tí fire bá wà lára ẹ̀, mọ́mí kì í jẹ́ ntú. Wà á lọ bẹ́yàn mẹ́ta, wà á máa ṣe tí ò nọ́mà. Wípé, hey, akari fire, akari fire, akari fire.
Akari fire.
High tension o. High tension. Akari fire o. Never touch me. Má ṣe bá mi jà o. Má ṣe bú mi o. Akari fire. Akari fire. Akari fire. Akari fire. Akari fire. High tension. I am high tension. Never touch me. Never touch me. Akari fire. Akari fire. Akari fire. Akari fire. Akari fire. Wọ́n bá ti sórí ọ̀fẹ́ tó bá ń lọlé, sọ fún wọn pé akari fire, akari fire, akari fire, akari fire, akari fire, akari fire, akari fire. Ẹ pariwo fẹ́ yẹyẹyẹyẹ.
Amen.
Ẹ gbé omi yín sókè.
Lift up your water.
Má ju omi yẹn sókè báyìí. Àwa olómi àdúrà.
Àmọ́ra àmọ́ra wa, ẹ wo bá ṣe fomi àdúrà.
Àwa olómi àdúrà.
Àmọ́ra wa, ẹ wo bá ṣe fomi àdúrà. Ṣóhun rere olómi àdúrà. Àmọ́ra wa, Wonder in our midst.
Lẹ́ẹ̀kan sí, a tún gbé àwọn omi àti òróró wọ̀nyí sókè.
Once again, we lift up this water and oil.
Mo pe agbára rẹ àti àṣẹ rẹ.
I call your power and authority.
Àtomi àti òróró.
For this water and oil,
Ó yá, wọnú rẹ lọ.
Enter into it.
Àmì tí èèyàn fi ń ṣe àṣeyọrí.
The mark that makes a man succeed.
Ó yá, wọnú omi àti òróró yìí lọ.
Enter into this water and oil.
Àṣẹ Olúwa tó ń dá ogun padà sórí ológun.
The authority of God that restores battle to the sender.
Agbára back to sender.
The power that sends battles to the Into this water and oil.
Sínú omi àti òróró yìí. Ó yá, sọ̀kalẹ̀.
Descend into this water and oil.
Agbára fún ìwòsàn lọ́gán.
The power for instant healing.
Ìwòsàn láì lòògùn.
Well, a miracle without drugs.
Agbára náà ni mo pè sínú omi àti òróró yìí.
I call this power into this water and oil.
Ó yá, wọbẹ̀ lọ.
Enter into this water.
Agbára tí ìjì kì í jà.
The power that storm cannot strike.
Ó yá, wọnú omi àti òróró yìí lọ.
Enter into this water and oil.
Iná Olúwa tó ń jó ogun run.
The fire of the Lord that consumes battles.
Sínú omi àti òróró yìí.
Into this water and oil.
Ó yá, sọ̀kalẹ̀.
Let it descend.
Bí ẹ ti ń lò ó, kẹ́ rí ìyanu.
As you use it, you experience miracles.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Ẹ ṣáájú ẹnìkan jókòó.
Sit before somebody
Jẹ́ ká gbọ́ àwọn ìfilọ̀ yìí kí a tó máa lọ.
and let's listen to the following announcement before we go.
Ní agbára Ọlọ́run, àdúrà tó ń pe àṣeyọrí jáde apá kejì máa wáyé ní Wednesday tó ń bọ̀.
By God's will, we shall be praying the part two of today's prayer next week.
Mo mọ̀ pé kó tó tó Wednesday yẹn, wàá ti máa sọ̀rọ̀ àṣeyọrí.
I'm sure that before next week you begin to testify.
Ní agbára Ọlọ́run, evangelist wa, Evangelist Joseph Ọbayọ̀ náà lọ́lọ́run á tún lò nínú orin.
Our evangelist will be coming again next week.
We want to see you in a new dimension, new anointing, new fire.
A ti fẹ́ rí ní ọ̀nà àrà pẹ̀lú iná tuntun.
I carry fire, carry fire, carry fire. Amen. Ẹ máa mú yẹn lọ ní.
You take that home.
Evangelist ni wọ́n máa ń kọ, àwọn náà compose orin tí mo máa ń kọ yẹn.
He composed that song.
Ògo mi gbéra nílẹ̀ o. God bless you, sir.
Ọlọ́run yóò bùkún yín sà.
He's my very good son in the Lord.
Wọ́n jẹ́ ọmọ bàbá wa ní Olúwa gidi gan.
Alágbára Ọlọ́run, ní ọjọ́ Sunday.
On Sunday,
Sunday is our praise Sunday.
Sunday jẹ́ Sunday yìí lógo wa.
Ẹ̀yin wo lẹ wà ńbẹ̀ last Sunday?
How many of you were there last Sunday?
Aha. Ẹ jẹ́ ká tún wà ńbẹ̀ ní ọjọ́ Sunday.
Let us come again on Sunday.
Àwọn olórin ẹ̀mí mẹ́ta.
There are three guest artists.
Minister Tobi Oyetoki,
Minister Tobi Oyetoki,
Evangelist Irawo, Evangelist FC Bainu Ọpẹ́, wọn pẹ̀lú àwọn ẹgbẹ́ akọrin wa.
Evangelist Rawo, and Evangelist Fsiba Enokpe, and our choristers.
A jọ fẹ́ gbé ọwọ́ Ọlọ́run sókè nínú ìyìn lógo.
Lifting the hands of God in praises together.
Tí ogun yẹn ò bá gbọ́rọ̀ àdúrà, á gbọ́ ìyìn lógo, á dẹ̀ collapse.
If that battle does not hear the voice of prayer, it will listen to praise and collapse.
Aago 10 la máa bẹ̀rẹ̀ Sunday school, á bẹ̀rẹ̀ láago 9.
Starting by 10, Sunday school starts by 9.
Mo sọ fún wa pé ó máa jẹ́ ọjọ́ ìyìn lógo àti ọjọ́ májẹ̀mú.
I told us it to be a day of praise and covenant.
Tó bá ń bọ̀, ìwọ náà ti ní lọ́kàn pé mo fẹ́ bá Ọlọ́run dá májẹ̀mú.
When coming, you have it in mind that you are making a covenant with God.
Ọjọ́ tí Anna bá Ọlọ́run dá májẹ̀mú lórí ló gba ìyanu ọmọ yẹn.
It was the day the Lord Anna made covenant.
Ó ní tó o bá fún mi lọ́mọ yìí, màá fi fún ọ.
If you give me this child, I'll give back to you.
Wọn náà wàá bá Ọlọ́run dá májẹ̀mú.
You make a covenant with God,
Wàá wá ọrẹ láti wá fi bá Ọlọ́run dá májẹ̀mú.
and you are going to bring an offering as a covenant offering that to this I do to God.
Pé Olúwa, mo ṣe èyí fún ọ. Èdìdí ìyìn lógo mi rèé.
This is a seal to my praise.
A ó sì rí ní tí Ọlọ́run yóò ṣe.
And we shall see what the Lord will do.
Ẹ jẹ́ ká ṣáájú ẹnìkan dìde.
Let us rise before somebody.
Ẹ bá mi kọ orin yẹn.
Join me as I sing that song.
Mo dá gbogbo ògo padà. Mo dá gbogbo ògo padà. Bàbá.
Mo dá gbogbo ògo padà
sọ́dọ̀ rẹ.
Mo dá gbogbo ògo padà.
Bàbá o.
Mo
Mo dá gbogbo ògo padà. Ayérayé.
Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ.
Àfiwọ́ nìkan náà ni Ọlọ́run.
Unto you alone, O God,
A dá gbogbo ògo àti ọlá padà sí ọ̀dọ̀ yín.
do we return glory and adoration back to
Fún àwọn ohun tẹ́ ń ṣe lórí òkè yìí.
for the things you do on this mountain, and for that which you have done today,
Fún èyí tẹ́ ẹ ṣe lénìí. Tí yóò dẹ̀ padà di ẹ̀rí fún wa.
which you turn to testimony.
Bàbá, lórúkọ Jésù, Olúwa, ẹ gba ọpẹ́ wa.
Lord, accept our thanks.
Jẹ́ a gbàdúrà wípé bí àwọn ọkàn wọ̀nyí ti ń lọlé.
We pray as these people go,
Lórúkọ Jésù, ẹ ò ní kàgbákò.
you shall not fall victim of evil.
Ìrètí ọ̀tá lórí ayé yín, lórúkọ Jésù, kó já sí òfo.
The expectation of the enemies is rendered null.
Àwọn gbàdúrà fún àwọn bàbá wa Tọ́lọ́run lò lórí òkè yìí àti ẹbí wọn lápapọ̀.
We pray for our Father whom the Lord is using on this mountain and his family together.
A gbàdúrà wípé ọfà nínilára, ọfà ìnira, ọfà ìpọ́njú lórúkọ Jésù kò ní bà wọ́n lórúkọ Jésù.
We pray that arrows of tormentor and arrows of distress shall not befall them in the name of Jesus.
Agbára ìfàmìòróróyàn Ọlọ́run nínú ayé wọn lórúkọ Jésù yóò mọ di ọ̀tun.
The power of the anointing in his life shall be renewed.
Adánilọ́nà ìrìn àjò òru lórúkọ Jésù kò ní wá sínú ìrìn àjò ayé wọn.
Those that scatter a man's pathway shall not scatter their pathway.
Bí wọ́n ti súre fún wa lónìí, bí àwa náà ti ní ẹ̀rí, àwọn náà yóò ní ẹ̀rí.
As I have blessed him today, as we testify, he too will testify.
Iṣẹ́ ìránṣẹ́ orí òkè yìí lórúkọ Jésù yóò mọ sáré.
This ministry will speed up.
Kí oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́ kó wà pẹ̀lú wa, kó dúró tì wá lónìí àti láéláé.
The grace of the Father, the Son, the Holy Spirit, the Holy Spirit. May it abide with us from now on and forevermore. Amen. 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 In Jesus' name.
Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Ìṣọ́ òru wákàtí ìtúsílẹ̀ Ìbàdàn is coming up by June 10 and 11.
Hour of Deliverance Ìbàdàn yóò wáyé ní ọjọ́ 10 àti ọjọ́ 11.
Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún Jésù.
Let's celebrate Jesus.
A ti ṣe wákàtí ìtúsílẹ̀ ìṣọ́ òru US.
We have done the vigil for US brethren.
A ti ṣe that of Lekki.
We have done for Lekki.
A ti ṣe ti Abuja.
We have done for Abuja.
Èwo la tún ti ṣe? Ó wá ti kan Ìbàdàn báyìí.
Now it is the turn of Ibadan.
But ọjọ́ 12 ó fi ṣe nìbàdàn.
And it will be 2 days vigil in Ibadan.
It will be virtual and it will be in the church.
Ó máa wà lórí afẹ́fẹ́, àwọn èèyàn tún lè darapọ̀ mọ́ wa nínú ìjọ pẹ̀lú.
It will be physical as well. So a máa ṣe nínú ìjọ wa, the African Church Holy Trinity Parish.
Building at the African Church Holy Trinity Parish, Polytechnic Road, Sango, Ibadan.
Polytechnic Road ní Sango ní Ìbàdàn. Gbogbo àwa tá a bá fẹ́ lọ, àwọn buses tó máa ń gbé wa lórí òkè yẹn, a ti ń ṣètò ẹ̀.
Those of us that want to be there, the buses who convey us to the mountain, we are already making plans so as to go there together.
A lè jọ lọ. Ètò mọ́tò bá máa jẹ́ àjẹkẹ́ mọ̀.
We'll let you know the price.
Bákan náà, wákàtí ìtúsílẹ̀ London, UK will be having their vigil very soon.
Wákàtí ìtúsílẹ̀ UK máa ní ìṣòro wọn láìpẹ́ pẹ̀lú ti Canada.
Àti wákàtí ìtúsílẹ̀ Canada, àwọn náà máa ní ìṣòro wọn. Tàbá tí wàá ṣe gbogbo ẹ̀tàn, àwa dánu dúró.
After that, we are going to stop for a while.
Àwa lọ́nú ìṣọ́ òru ọlọ́dọọdún tá a máa ń ṣe 21 days ní July.
And we'll go into our annual vigil in July, where God does wonders.
Tí Ọlọ́run ti ń ṣe iṣẹ́ ìyanu. Ẹ jẹ́ ká fi sọ́kàn. Fún ìyanu tí a rí gbà lónìí.
Let us put that in mind. For the miracles God has done today.
Hallelujah méje, one, two, go.
Seven hallelujah.
Hallelujah, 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 hallelujah. Fò sókè, pariwo fire.
Jump up and shout fire, yeah, yeah.
Ó yá, máa kọrin yẹn lọ. Akari fire,
I carry fire, I carry fire.
Akari fire, akari fire, akari fire.